Jẹ́ kí a máa kí gbogbo ẹ̀yin tẹ́jú olólùfẹ́ wa pé ẹ mọ̀mọ́ kú dédé àsìkò yìí o, ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ wa. Ẹ díje Babjé.
Bàbá.
Àwọn wo lẹ kọ́ fẹ́ kínú gbogbo àwọn tó wà lórí la?
Ah.
Ṣe ìpa àti láwọn yẹn ni ẹ mọ̀ pé department by department ní ìsìn.
Ẹ Alhaji, ẹ ọ̀rọ̀ tẹ bí mi yìí, ó shock mi bákan.
Ọ̀ṣọ́kì.
Ẹ wá jẹ́ kí n gbé yín débẹ̀.
Ọ̀yà.
Ẹ bẹ́ẹ̀ ṣe ní àwọn wo lẹ fẹ́ kí, àwọn wo ni mo tún fẹ́ kí?
Ṣé mọ̀ Ẹjí náà ṣe pé ó dàbí Tecno. Wọ́n ní Camon.
Bẹ́ẹ̀ ni.
Tìrú àwọn tí wáyé.
Wọ́n ní Spark.
Phantom.
Wọ́n ní Phantom.
làwọn eléyìí. Samsung dèrè, wọ́n ní group by group.
Note, wọ́n ní Galaxy.
Note èwo lélẹ̀ náà?
No, Note lélẹ̀.
Note mọ̀ kọ́ wọn kọ́ Note bẹ́ẹ̀.
Ṣé ń ṣe Galaxy?
Ultra àbí kí náà ń pè é?
Ultra lọ́nà.
Ṣé ok.
Galaxy Ultra ni.
Àwọn tẹ́ máa kí ti ń wọlé. Wọ́n ti ń wọlé. Ah, ẹ wo Mr. Àfihàn mi sí yín o.
Ah,
Mr. Àfihàn mi sí yín.
Sọ fún Ṣówó ni.
Mo máa play voice wọn ni. Mo máa play voice wọn, ẹ máa gbọ́.
Ẹ káàárọ̀.
Mo máa fẹ́ kẹ́ ẹ gbọ́ voice wọn fúnra yín.
Ẹ yẹ kọ́kọ́ gbọ́. Ó ti pause.
Kò pause.
Ah, àtijọ́ bíjọ́ 3 sí mi ìráyè dá sí program, ó dẹ̀ ń dùn mí bẹ́ẹ̀ ni pé mo sọ nǹkan ńlá nù ni. Ẹ má bínú sí mi. Láti ọjọ́ Monday láti níná gbẹ̀yìn ní gbogbo agbègbè wa ń bíbá ẹ̀ láti ọjọ́ Monday.
Wọ́n ṣe NEPA.
Most Alágbàdo area, àtijọ́ Monday láti níná gbẹ̀yìn.
Ẹ máa gbọ́ bí tá a lọ.
So nǹkan tó fà á tẹ́ pé mi ò fi ní opportunity àti dá sí tó nìyẹn. Ẹ gbogbo àwọn oyè tẹ́ pín, èmi náà mo ní ìdóye o, mo fẹ́ kúrò ní ààfin o, because mi ò rẹ́ni support ààfin mi o. Mi ò ní ààfin, mi ò rí ààfin tu ààfin tìrì o. Ẹyẹ ló ti pé 10 báyìí àbí 8 o. Ààfin òkú lójú kan o.
Ó dà.
Ẹ máa ní.
Ẹ jẹ́ bá wọn ṣàlàyé ẹ̀ fún yín dáadáa.
Ó tiẹ̀.
Ẹ Mr. Àfin akí Mr. Àfin, Mr. Àfin sọ pé wọ́n láwọn rí i pé oyè ti pọ̀ ní QH Radio.
Oyè ti pọ̀, oyè ti pọ̀.
Wọ́n ní táwọn afẹ́ sọ ni pé wọ́n ní látọjọ́ tán ti jẹ àfin.
Ààfin.
Wọ́n ní expectation àwọn ni pé bóyá wọ́n máa rí àfin one, àfin two.
Ààfin one,
Wọ́n ní bẹ̀ẹ̀ta àfin òkú òlójú kan.
Àwọn nìkan ló dá wà ní, àwọn nìkan ló dá wà láàfin.
Mr. Adéwùmí láti Amẹ́ríkà, wọ́n ti fi wọ́n ṣe yẹ̀yẹ́. Akí Mr. Oríyọmí Babatunde, àfin of worldwide.
Ààfin worldwide nìyẹn.
Wọ́n ní expectation àwọn ni pé at least ó yẹ káwọn àfin ti pọ̀.
Sofa tẹ́yẹ ti pọ̀.
Wọ́n lọ́kàn gbọ́ ẹyẹ one, ẹyẹ kìíní, ẹyẹ kìíní, ẹyẹ kẹfà.
Ẹyẹ two, ẹyẹ kejì, ẹyẹ kejì.
Wọ́n lọ tiẹ̀ tí máa yọ báyìí rò pé bóyá máa gbọ́ àfin kejì o, àfin kẹta. Mo ní àfin yẹn ṣe nǹkan tó yí sí i.
Ẹ àfin òyìnbó
Kọ́sẹ́ tó bẹ́ẹ̀ náà kó ń jà fún yín.
N tó ṣẹlẹ̀ ni pé kò wá le.
Ọ̀yà.
A ṣẹ̀ṣẹ̀ dá oyè lẹ̀ náà ni.
Ok.
Ẹ a ṣẹ̀ṣẹ̀ jẹ́ ìyálóde.
Ẹ worú Ẹ worú Mr Samuel láti Dubai.
Bẹ́ẹ̀ ni.
Àwọn la jíǹrere.
Ajínrere.
Kódà ìgbà tí ẹ pè wọlé lánàá àbí jẹta ni?
Níjẹta, níjẹta ni.
Wọ́n ní ajínrere QH Radio ló
Bẹ́ẹ̀ ni ló ń sọ̀rọ̀. So a ṣẹ̀ jẹ́ ajínrere, a dẹ̀ ṣẹ̀ jẹ́.
Alhaji, àfi kí o pọ́nmọ́ ìṣàfihàn.
Àfi ti fara kí gbówó ṣàfihàn o.
Mr Adéwùmí láfi ẹ dákun, DJ Babs, ẹ jẹ́ àwọn àkànṣe sọ̀rọ̀ Mr. Àfin o.
Ẹ n tó ṣẹlẹ̀ ni pé wọ́n fẹ́ kúrò láàfin, wọ́n fẹ́ bọ́ sínú oyè mi.
Tàbí tá a bá ra àwọn tó lè volunteer ara wọn kán máa jáfin.
Pé káwọn Aláyì.
Wọ́n máa sọ.
Aláyì, ẹ̀dùn náà ibi bẹ́ẹ̀ yìí náà gan ṣe wà ibẹ̀ yìí jókòó yìí.
Ẹ lè jáfin, ẹ ṣe àbáfẹ́ lọ́ọ̀bù sáfin wá jẹ́ bí owó ẹ̀rọ owó gidi lẹ̀ fún ẹ á ní jáfin.
Ó dà Mr. Àfin.
Ká tó parí ètò, a máa ronú sí i.
A máa ronú sí i, oyè sì pọ̀ ńlẹ̀, oyè a ṣe ń wá olórí ọ̀dọ́ QH Radio.
Mr àwọn ọmọ kéékèèké la máa fún yẹn.
Ẹ tẹ́tẹ̀ mọ́ àwọn candidate tí ń yọjú, tẹ́ bá rántí ní ìjẹta.
Mr Adéwùmí, wọ́n ní ọláfin ti kí báwọn ìsàfimọ́.
Ẹ wo.
Ẹ kí àwọn ará ilé.
Ǹjẹ́ ká máa fàsìkò yìí ká máa fi kí gbogbo àwọn aráalé wípé ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tẹ́ ti ń gbọ́ wa. Aláàjì, ǹjẹ́ òjò ń rọ̀ ní sójò ń rọ̀ níbi tẹ́yìn wà? Wọ́n lójò ń rọ̀ ní Èkó.
Lẹ́kọ̀ọ́? Òjò òde bíbí mi àti ìjọba bí àwọn òsì.
Kọ́ lọ́n ṣàánú. Ṣé yìí ó dàbí pé ojú ọjọ́ yìí ó ti fẹ́ máa ṣòjóró o.
Àmọ́ oṣù làárọ̀, oṣù làárọ̀.
Oṣù làárọ̀.
Ó dẹ̀ tó clear padà.
Mi ò rí ń pòṣù torí òòrùn yẹn bí aago 6 ló ti ń jáde ń bí o.
Ọwọ́ alẹ́ òrùn
Ó dàbí pé wọ́n ti òòrùn yẹn wá bíbá, wọ́n á ti òjò sọ́nà òun yẹn.
Wọ́n tẹ́ ó tún wá Ó tún wá lè dálẹ̀ kó tó yí padà.
Wọ́n bá sún òjò wa o. Ọlọ́run yóò yí padà.
Ẹ kí àwọn ará lé.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tẹ́ ti ń gbọ́ wa, gbogbo ibikíbi tẹ́ ti ń wò wá pátápátá. Ẹ ǹjẹ́ ṣọ́dẹ̀ òdùn bí? Ǹjẹ́ ṣé gbogbo aráalé Ṣé nǹkan ṣẹnu jẹ́, ṣó ń ṣẹnu bó ṣe yẹ kó ṣe? Ṣé kò ṣáà sí wàhálà? Ṣé kò sí ìdààmú? A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé àrògùn àsárépè lórí ẹnìkọ̀ọ̀kan nínú ilé ago, nínú ilé aláyọ̀, nínú ẹbí aláyọ̀ wa yìí.
Bẹ́ẹ̀ni.
Torí Aláàjì yóò tẹ̀ tún ní nǹkan kan tó tún sọ sí mi lọ́kàn.
Abẹ́ tí rántí orin sẹ́fẹ́ kọ́ jẹta.
Mi irọ́, mi ò rántí orin kankan. Wọ́n lẹ gbé mi gogo. Mo lọ orí YouTube, wọ́n ní ẹ gbé mi gogo ní pórin mi dùn, wọ́n lórin mi dùn.
Ẹ kó tọ̀ sanwó fún yín.
Irọ́ o, wọ́n lẹ gbé mi gogo pẹ́ láti sanwó ni o.
Kí n sàsanwó ni.
Àwọn silent watcher, Aláàjì, inú wọn ń dùn gbàǹkì wọn.
Ẹ wo, ẹ dàpọ̀, ẹ sáré kí silent watcher, ẹ sáré kí Ṣé wàá rà àwọn silent watcher yẹn?
Mo kí gbogbo silent watcher, gbogbo àwọn ghost watchers yẹn.
Àwọn silent watcher yẹn, ẹ sọ fún ẹ pé a fẹ́ introduce product kan sí wọn láti Nàìjíríà.
Láti Nàìjíríà.
Alálejò ní studio.
Oh.
A fẹ́ introduce nǹkan kan sí yín. Ẹ jọ, mo fọlọ́ ń bẹ̀, ẹ má miss ẹ o.
Ẹ má miss ẹ.
Gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa tẹ́ ẹ wà káàkiri all over the world, àǹfààní kan bẹ tá a gbé wa.
Àǹfààní àǹfààní ńlá dẹ̀ ni.
Ọlọ́run ní jẹ́ kí nǹkan kan ṣe àlàáfíà yín o.
Àmì Ọlọ́run.
Àlàáfíà lẹ fi ń gbọ́ wa.
Bẹ́ẹ̀ ni.
Ìlera lògùn ọrọ̀.
Lógún ọrọ̀, bẹ́ẹ̀ ni.
Wọn á ní ká tọ́jú ìlera ara wa.
Bẹ́ẹ̀ ni.
Ó ṣe kókó, ó dẹ̀ ṣe pàtàkì. Ìpolówó ìyàtọ̀ sáwọn tá a ti ń ṣe tẹ́lẹ̀ o.
Bẹ́ẹ̀ ni.
À ń padà bọ̀ lórí ẹ̀.
Ẹ wá kí gbogbo wọn pátápátá wípé wọ́n ṣe pé wọ́n kú ìfọmọnìṣe àti silent listener.
Ẹ̀yin silent watcher àti silent listeners, a kí yín o. Àwọn gan tiẹ̀ ti ń jáde síta báyìí.
Wọ́n tẹ̀ tí ń jáde, wọ́n ti ń sọ̀rọ̀. Ibi tí mo ti ẹ̀ mọ́rọ̀ lọ lórí tiwọn ni pé àwọn náà náà ti ń fẹ́ oyè lápá tiwọn wà. Alájì, ní tilẹ̀ tó lọ, mo ka gbogbo comment yẹn, mo dẹ̀ rẹ́rìn.
Ẹ̀yin nǹka comment rí láyé.
Ẹ ṣẹ́rí, èmi ráàyè ẹ̀. Ìdí tí mo fi ń ráàyè ẹ̀ náà ni pé àwọn èèyàn wa ni wọ́n á láti máa rí gbogbo nǹkan tí àwọn náà ń sọ. Torí ẹlòmíì náà lóòótọ́ wọ́n máa fi voice note ránṣẹ́, ẹlòmíì ò ráyè. Tó bá ṣàti ah ń tọ́ sọ ń bẹ̀ yẹn, kìnnìkan kìnnìkan kìnnìkan, òun ti fi comment tiẹ̀ ránṣẹ́ nìyẹn. Ai, ẹ má worry, ó yẹ ti yín lórí ti YouTube, àtún a máa ronú sí i lágbára Ọlọ́run. A máa fún yín lóye.
Ẹ jọ Ẹ ká lè bá tètè ronú sí oyè ti Mr. Afin fáǹfààní àti pé wọ́n tún ṣe padà wọlé ni. Ẹ jẹ́ kí a tó tún voice Mr. Afin. Mo fẹ́ tún play fún gbogbo ẹ̀yin èèyàn. Mr. Afin sọ̀rọ̀, ẹ jẹ́ àjọ gbọ́ o. Ah, mo gbọ́ kínní yẹn láàárọ̀ báyìí, èmi nìkan.
Ìdásí program ó dẹ̀ ń dùn mí bẹ́ẹ̀ ni pé mo sọ nǹkan ńlá nù ni. Ẹ má bínú sí mi. Láti ọjọ́ Monday láti níná gbẹ̀yìn ní gbogbo agbègbè wa ń bíbá ẹ̀ láti ọjọ́ Monday. Most Alágbàdo area, àtijọ́ Monday láti níná gbẹ̀yìn. So nǹkan tó fà á tẹ́ pé mi ò fi ní opportunity àti dá sétò nìyẹn. Ẹ gbogbo àwọn oyè tẹ́ pín, èmi náà mo ní ìdóye o. Mo fẹ́ kúrò ní ààfin o because mi ò rẹ́ni support ààfin mi o. Mi ò rí ààfin tu ààfin tìrì o. Ẹyẹ ló ti pé 10 báyìí àbí 8 o. Ààfin òkú lójú kan o. Ẹ máa ní ìdí oyè o.
Tó ẹ̀yin yá wa, ẹ̀yin bàbá, tó ọ̀rọ̀ nìyẹn o. Oyè wo la fẹ́ fún Mr. Afin báyìí?
Ah, Mr. Afin. Wọ́n dẹ̀ jẹ́ kí a máa mọ̀ wípé ìyá
Mr. Ẹ wò sí irú ambassador láti South Africa, àwọn ti wọlé ẹyẹ ẹlẹ́ẹ̀kẹta.
Ẹyẹ lẹ́ẹ̀kẹta.
Mr. Afin wá ní kí ló dé, ẹyẹ pé kìíní kejì ti lọ sí kẹwàá. Ambassador Mr. Afin ti láwọn ọjà fi mọ́ o. Oyè wo ni ká fún ọ báyìí o?
Wọ́n tẹ̀ tí fún yẹ Èkìtì gan lóye lára àwọn silent lórí wà wọ́n ti fún wọn lóye.
Lórí comment.
Ṣé wọ́n pẹ́ béèrè pé oyè wo la fẹ́ fún yẹ Èkìtì?
Bẹ́ẹ̀ ni mo béèrè, wọ́n ti fún wọn lóye.
Èèyàn kan ní kọ́ fún wọn ní ìyẹ̀fun ṣetán.
Ìta wa fún wọn náà nìyẹn, oyè wọn.
Ẹ̀fún ṣetán, ẹ̀fún ṣetán.
Ẹ̀fún ṣetán.
QH.
QH ó ti tán.
QH.
Àti fún Yekìtì.
Wọ́n ní ká fún Yèkìtì ní ẹ̀fún ṣetán QH.
Ẹ̀fún ṣetán ní wúrà.
Aláì mo ní alájì no oyè a máa wú kí ọdún yìí tó jalẹ̀, a máa ṣe wúyè.
Mr. Seun láti Èkó, àwọn la fún ní Jagun of QH Radio.
Àwọn ọlọ́gbàjagun.
Àwọn ni wọ́n tún ń dè tán fi lé ọlọ́pàá àtàwọn kiri lẹ́kọ̀ọ́.
Àwọn ni wọ́n tú bàjẹ́. Àwọn ń jagun táwa ń balógun báyìí o.
Ẹ á tún máa ronú sí yẹ tó. Ẹ jẹ́ ká lè ju wa wọlé, ẹ jẹ́ ká lè ju wa máa wọlé bọ̀.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú ṣòun lè.
Tó ẹ̀yin yẹn, mo sọ fún ilé kan, mo ní pé alálejò, àwọn olórí àwọn ẹyẹ ti wọlé o. Ambassador látàbújá, ẹ mo tún lọ ambassador ẹnjìnì Akínọlá ọlọ́wọ́ bọ́tìnì Ọlọ́wọ́ bọ́tìnì, ọlọ́wọ́ bọ́tìnì, ambassador, ká má tètè fún ọ lóye mi torí tẹ́ bá wo tẹ ẹnjìnìá Akínọlá, gbogbo ìlànà fẹ́ gbà tán tí o tó a kí ẹnjìnìá Akínọlá pé wọ́n káàbọ̀ láti ìlú Àbújá. Ẹ káàbọ̀ sí orí ètò. Ẹnjìníà Mr. Àfitì láwọn ọ̀já fi mọ́ o, wọ́n ní àwọn náà fẹ́ join àwọn nǹkan mi o. Ah, in fact, ẹnjìníà kan ti ń bá wọn bẹ̀bẹ̀, wọ́n ní ẹ dákun, I'm beg you, Alhaji, look for good title and give to Mr. Àfin o. Ah, ẹ káàsán sà.
Ẹ káàsán o.
Ẹ káàbọ̀ sí ilé agodo QH Radio Studio.
Ẹ ṣe, àdúpẹ́.
Ẹ bá ń dákọ̀ yín fáwọn èèyàn lẹ́kùnrẹ́rẹ́.
Tọ gbogbo ilé, mo kí yín o. Orúkọ tèmi ni Alhaji Àánú Olúwa Alábí láti iléeṣẹ́ Àánú Olúwa Herbs.
Ok, Àánú Olúwa House yẹn.
Herbs.
Ok, ah, mo ṣe bí house, Àánú Olúwa Herbs. Ẹ̀yin èèyàn, mo sọ fún yín pé ìpolówó tá a fẹ́ ṣe fún yín yìí ó yàtọ̀. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ gbọ́ bó ṣe wá. Àwọn ìyàtọ̀ tó wà níbẹ̀ ni pé wọ́n fi àwọn product yẹn, oríṣiríṣi àwọn oògùn wọn, wọ́n fi ránṣẹ́ sí mi ní ìjẹta. Mo wá rí i pé láàrin ọjọ́ 2 síra wọn, ó láwọn kankan tí mo complain pé ẹ mọ̀ pé bí òǹkálùkù náà bí tiẹ̀ lára ni, kò sẹ́ni tí ò ní tiẹ̀ lára. Mo dẹ̀ lo oògùn yẹn lẹ́nu ìjẹta, kílẹ̀ tó mọ́lé ni mo rí bí ó ṣe rí. Mo wá rí i pé ní iléeṣẹ́ wọn, àwọn nǹkan tí wọ́n ń ṣe, kò sí gbogbo ibikíbi tí ẹ̀yin fáǹsì wa bá ń gbé tí wọ́n ní bá yín DHL ránṣẹ́. Iléeṣẹ́ Àánú Olúwa Herbs, kọ́ ló má jẹ́ ká Àánú Olúwa tán nínú ìgbésí ayé gbogbo wa.
Àmín o, Alhaji.
Bàbá, ó tún gbà òtẹ́ tí ń bá iṣẹ́ yẹn bọ̀.
Yes, sir. Tọ́ tá a bá ní ká kà ní lé ní léjì, kì í ṣe ọ̀rọ̀ 20 ọdún sẹ́yìn, torí pé iṣẹ́ àjogúnbá ni, kì í ṣe iṣẹ́ tí a lè sọ wípé a ṣe àsáwọ̀ nínú ẹ̀. Abánilé ni. So lẹ́yìn ìgbà tá a wá bá ń lé, tá a ti wà nínú ẹ̀ fún ara wa, ó kọjá 20 ọdún sẹ́yìn.
Ok, ó ti kọjá 20 ọdún.
Bẹ́ẹ̀ ni.
Mo gbọ́ pé oníṣègùn ìbílẹ̀ nìyí.
Bẹ́ẹ̀ ni, Alhaji.
Ṣé lóòótọ́ ni pé oníṣègùn ìbílẹ̀ nìyí?
Oníṣègùn ìbílẹ̀ pọ́nbélé tí ò sí àmúlùmọ́là níbẹ̀ òun ni mí.
Ṣé ọ̀rọ̀ ti ṣègùn ní ká sọ lénìí àbí ti àwọn ìwòsàn ara?
Ọ̀rọ̀ tá a bá wá lónìí kì í ṣe ọ̀rọ̀ ṣègùn. Ọ̀rọ̀ ìwòsàn ara ni, bó tiẹ̀ jẹ́ pé nǹkan tó jọ mọ́ ìṣègùn ìbílẹ̀ òun náà ló abádébinú ọ̀rọ̀ ìwòsàn àrùn ara. Àwọn nǹkan míì wà tó máa ń ṣe ọmọ ènìyàn tó jẹ́ pé tòótọ́ tí kì í ṣe ojú lásán, tó jẹ́ wípé ẹ ó jọmọ́ tí ó ní ọwọ́ nǹkan míì nínú tí a máa ń fojú wò wípé àrùn lásán ni. Ní la fi sọ wípé ká wá sórí ètò, ká wá yànnà náà fáwọn èèyàn wa.
Ok, mo ti rí àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ti ń wá ọmọ tí wọ́n àrọ́mọ bí fúngbà pípẹ́. Ṣé àìrọ́mọ bí, ṣé àìsàn náà ni àbí àrùn?
Ẹ ṣe, Alhaji. Àìrọ́mọbí ó máa ń wá láti ibi àìsàn tí a mọ̀ sí àrùn. Nínú àwọn àrùn tó dẹ̀ máa ń fa àìrọ́mọbí, àrùn ìbálòpọ̀ bíi kòkòrò tó jẹ́ infection, ó máa ń ṣe àkóbá fún àìrọ́mọbí púpọ̀. Bí àpẹẹrẹ, tí ọkùnrin bá jẹ́ ẹni tó kó àrùn ìbálòpọ̀ tó bá pẹ́ lára, ó lè jẹ́ kí nǹkan ọmọkùnrin kó lẹ̀ láti lè produce ọmọ, àbí kí nǹkan ọmọkùnrin gan kó má lè ṣe déédéé mọ́. Báyẹn ni àìsàn kòkòrò infection ṣe máa ń affect èèyàn nípa àìrọ́mọbí. Tó bá jóbìnrin, nǹkan oṣù rẹ̀ yóò mọ̀ lami, àbí kí ó dúdú, àbí kí nǹkan oṣù rẹ̀ kó máa ṣe ségesège, ní èyí tó yẹ pé a wá máa rò wípé nǹkan kan ló fà á. Ó lè jẹ́ àrùn ara lásán tí a ó fi ewé àti egbò tá a fi ṣe ìtọ́jú, tí Ọlọ́run bá ó sì gba ìyọ̀ǹda lórí ẹ̀.
Ṣé pé tá a bá rẹ̀ ń tí ò rọ́mọ bí, ìmíì wà tó lè má jogun ayé?
Bẹ́ẹ̀ ni, Alhaji.
Tẹ́ ẹ bá dẹ̀ lo ewé àti egbò fún Yóò dẹ̀ rọmọ bí.
Yóò rí bí, torí pé àwọn Yorùbá bọ̀, wọ́n pòwe, wọ́n ní oògùn àrùn ló wà, kò sí oògùn ọmọ bíbí. Tí a bá ti tọ́jú àrùn tó jẹ́ àìlera fún obìnrin àfún àbí fún ọkùnrin, ó di dandan kó nítàn kó rọmọ bí.
Àrùn pọ̀ lóríṣiríṣi tá a lè kà.
Bẹ́ẹ̀ ni.
Tí àrùn pọ̀ rẹpẹtẹ, gbogbo nǹkan tó bá dàbí àrùn tàbí àìsàn tó ń ṣe àwọn èèyàn, ṣérú àwọn oògùn tẹ́ ẹ fún mi tí mò ń lò yẹn, ẹ tún ní lóríṣiríṣi fáwọn àìsàn àti àrùn mi?
Bẹ́ẹ̀ ni, irú àwọn tí mo kó fún yín tẹ̀ ń lò yẹn, àwọn àrùn míì tó tún lè ṣiṣẹ́ fún tó wà ní under àrùn ìbálòpọ̀ bíi gonorrhea, syphilis, àwọn kódà àwọn oògùn tá a kó fún yìí, tí ọkùnrin bá ní tí wọ́n ń pè ní ìpákè, èyí tí a máa ń pè ní prostate cancer.
Ó tún ṣiṣẹ́ fún.
Bẹ́ẹ̀ ni. Àrùn ìbálòpọ̀ lè mú ọkùnrin kó ní prostate nígbò bá pẹ́ lára ẹ̀. Oògùn tí mo kó fún yìí, ọkùnrin á yà mọ́ ìgbẹ́ tí kìíní yà á jáde bí ọ̀rá báyìí nínú ìgbẹ́ rẹ̀. Oògùn ìbílẹ̀ wa tó lè wo àwọn nǹkan yìí sàn ní kíákíá, ó pọ̀ lọ́wọ́ àwọn bàbá wa tá a jogún bá, ṣùgbọ́n àìdìfẹ́lọ́pù ẹ̀, ó jẹ́ kí àwọn èèyàn máa fojú yẹpẹrẹ wo oògùn tiwantiwa. Torí ẹ̀ la ṣe wá pé ká wá ké pàjáre ẹ̀ sí aráyé kan gbọ́.
Ọkùnrin tí ò bá lè ṣe déédéé lọ́dọ̀ ìyàwó ẹ̀ ńkọ́? Torí wọ́n láwọn ọkùnrin, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tó wà lókè òkun, wọ́n ní kinní yẹn ń dà wọ́n láàmú gan. Tá a bá rọ́kùnrin tó jẹ́ pé ìyàwó ẹ̀ ti ń complain pé kò lè ṣe déédéé, tá a dẹ̀ rí ìyàwó tó fẹ́ rà fọkọ àbọ̀kọ tó fẹ́ rà fúnra ẹ̀ gan, ṣé ẹ ní nǹkan tó jẹ mọ́ ti ìyẹn náà?
Bẹ́ẹ̀ ni Alhaji, gbogbo irú nǹkan yẹn ni iléeṣẹ́ wa ń mójútó, tó jẹ́ àǹfààní fún ọkùnrin tí ò bá lè ṣe déédéé, tó yẹ pé tí a bá fún un, tó bá lò ó láàrin ọjọ́ 3 síra wọn, gẹ́gẹ́ bí èyí tí mo fún yín tẹ́ ṣàlàyé pé láàrin ọjọ́ 3 rí yàtọ̀, kò lè jù bẹ́ẹ̀ lọ. Oògùn tí ò bá dáni lójú lèèyàn ṣẹ̀ máa ń tẹ̀ sọ̀rọ̀ ń pa rẹ̀. Oògùn tó bá dáni lójú, àsọ̀ǹta gbangba báyìí ni. Tó jẹ́ ká wá sọ̀ǹta gbangba fáráyé nìyẹn.
Tó ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, ẹ rí i pé àwọn ọ̀rọ̀ tí àlejò wa ń ṣàlàyé fún wa, iléeṣẹ́ wọn Nàìjíríà ló wà o, ṣùgbọ́n ṣe rí láti Nàìjíríà, kò sí gbogbo ibi tí wọn kì í fi àwọn oògùn wọn tí wọ́n ń ṣe, kò síbi tí wọn kì í fi ránṣẹ́ sí lágbàáyé. Kò dẹ̀ sẹ́ni tó lo àwọn product wọn tí wọ́n padà tó máa béèrè sí i. Ṣé wá rí ẹ̀yin náà, ẹ̀yin nìkan lẹ mọ irú bóyá àìsàn ni o tàbí àrùn ìmí ìdẹ́wà tó jẹ́ pé kò ń ṣe àìsàn, kò ń ṣe àrùn, ṣùgbọ́n ẹ kàn rí pé inú àgọ́ ara yín, ẹ nílò àwọn nǹkan kan láti lè jẹ́ kí ara yín máa jí pépé. Ó lè jẹ́ àgbàlagbà, bóyá ìyá ni o, bàbá ni o, àbẹ́yìn gangan, àbẹ́fẹ́ rà mí fáwọn ọmọ gan. Iléeṣẹ́ Àánú Olúwa Apps, wọ́n láwọn tewútegbò tó jẹ́ pé ó dájú.
Àánú Olúwa
Táwọn yẹn bá fẹ́ bá yín sọ̀rọ̀, WhatsApp number wo náà fi lè gẹ̀ẹ́tì yín?
Ẹ ṣé Alhaji. WhatsApp number wa ní ti Ghana ń bí. Nọ́mbà náà ní 05
05 37 31
37 31 92
92
26.
26. Ẹ̀jẹ̀ àtúnọ̀bà ìpínlẹ̀ méjì.
05.
Ṣe ní 05 yẹn, yín tẹ́ bá wà ń ta zero yẹn, ẹ máa fi ṣe +233.
Bẹ́ẹ̀ni.
+2335.
05 37 31 92 26.
37 31 92 26. Ẹ̀jẹ̀ àtúnpẹ̀lẹ̀ kan sísá.
05
05 yẹn, zero yẹn lè máa sọ di +2335.
37 31 92 26.
37 31 92 26. Tí Nàìjíríà ńkọ́?
Ẹ ṣe. Ti Nàìjíríà.
Ẹ kọ eléyìí náà sílẹ̀ o, in case ntẹ́ bá fẹ́ fi pè wọ́n ní méjèèjì.
090
090
12 74
12 74 85 46.
85 46.
Ẹ jẹ́ àtúpè.
090
090 yẹn, mo gbà pé ti Nàìjíríà yẹn, 090 tibẹ̀, ẹ máa fi zero yẹn, ẹ máa fi ṣe +234 90.
12 74
12 74 85 46.
85 46.
Ẹ̀jẹ̀ àtúnyẹ̀ náà pẹ̀lẹ́ kan sí.
090.
090.
12.
Zero ìbẹ̀rẹ̀ yẹn lẹ́ máa sọ di +234 90 12.
12 74.
12 yẹn náà ní 12, then 74.
85.
85.
46.
46. Ẹ̀jẹ̀ àtúnpè nọ́mbà yẹn fẹ́ dàrú díẹ̀.
090.
090.
12 74.
12 74.
85.
85.
46.
46. Ṣé ẹ rí gbogbo tó bá ti jẹ márùn ara ọ̀dọ́ bàbá ṣàlàyé wọn ní oníṣègùn ìbílẹ̀ tó làwọn o. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ wá ní nǹkan ìṣègùn tẹ́ fẹ́ bí wọ́n léèrè, bàbá, ṣe àyè wà, ṣe wọ́n lè pè yín?
Ààyè wà rẹpẹtẹ.
Tá a bá rẹ tó jẹ́ pé mo rí pé ẹ̀yin fúnra yín ẹ̀ bá ti ṣègùn wà lé ní.
Tá a bá rẹ́ni tó jẹ́ pé Ọ̀rọ̀ tá a bá wá lónìí, a ní ká fìyẹn lẹ̀ lónìí.
Ọ̀rọ̀ ti àrùn ara ni.
Ọ̀rọ̀ tàrùn ara la ní ká wá yanjú. Ṣùgbọ́n tá a bá wá rẹni tó ní ìpèníjà kan àbí kejì tó jẹ mọ́ ti ọ̀rọ̀ ìbílẹ̀ fún.
tó jẹ mọ́ ti nǹkan tẹ́ fẹ́ ti ìbílẹ̀ fún, Ẹ lè ṣe lọ káàkiri o. Ẹ lè pè wọ́n.
Ẹ mọ̀ pé Ifálékè, ẹ pè kẹ́ ẹ béèrè.
Ẹ pè wọ́n. Ẹ béèrè lórí yẹn náà.
Ọlọ́run ó kápá ẹ̀.
Tó bàbá, ẹ nọ́mbà ti Nàìjíríà yẹn, ẹ jẹ́ àtúgbè lẹ́ẹ̀kan sí.
090.
090.
12 74.
12 74.
85.
85.
46.
46. Lẹ́ẹ̀kan sí sà, 090. Ṣe rí zero yẹn, 090 yẹn, ẹ fi zero yẹn ṣe +234 90 12 74.
85.
85.
46.
46. Bó ṣe jẹ́ nìyẹn. Tó bàbá, ẹ adúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ṣé gan.
Tá a bá tó pé ìgbà mi, ẹ yọjú sí a.
Àmọ̀jà.
A mọ̀ pé Nàìjíríà Ghana, Nàìjíríà Ghana ni.
Bẹ́ẹ̀ ni, Nàìjíríà àti Ghana ni àwọn sọ́ọ̀tù pọ̀ lóra wọn. So, àwọn tó bá pè wá sórí nọ́mbà Ghana, á dá wọn lóhùn.
Ẹ bá dẹ́ pè sí Nàìjíríà, ó ti tán.
nọ́mbà á dá wọn lóhùn.
Ẹ ṣé gan ni.
Yes, sir.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ẹ DJ Babs.
Bàbá.
Ọ̀rọ̀ tí a mú wá fáwọn èèyàn, ẹnìkan fi ìwé kan ránṣẹ́ sí mi. Wọ́n ní Mr. Quadri Hamzat, àfi kí Wùmí kó ṣe DNA o. Wọ́n ní ìdí tí àwọn fi sọ bẹ́ẹ̀ ni pé tí a bá ṣe àkíyèsí dáadáa, wọ́n ní ikú DNA gangan ló pa Mohbad. Mo ní kàn ṣáà wò.
Ó deep.
Wọ́n ní ikú DNA òun ni Mohbad kú. Wọ́n ní látàrí wípé Mohbad ó gba visa Canada. Visa Canada tí Mohbad gbà, òun ló fa ibi tí awuyewuye ìjà wọn ti bẹ̀rẹ̀, tí Mohbad fi sọ pé àfi kóun mọ ta ló lọ́mọ tó wà lọ́wọ́ Wùmí. Wọ́n ní Wùmí tiẹ̀ kọ́ sọ pé kò sẹ́ni tó lọ́mọ ni Mohbad fi wá béèrè pé kó ṣe DNA ọmọ tó wà lọ́wọ́ ẹ̀. Wọ́n lórí DNA yẹn lòun àti ẹjọ́ ń fàfàfà tí wọ́n jọ ń pòpòpò. Ariwo DNA náà ni Mohbad gan pa títí ń gbà yẹn pé ìsídà kó jẹ́wọ́ fúnra rẹ̀ tàbí kó ṣe DNA kó lè fi ṣú ọmọ yẹn. Ikú DNA òun ni Mohbad kú. Wọ́n ní Mohbad béèrè pé tí Wùmí ò bá ṣe DNA, kò ní sí visa fún. Pẹ̀lú ọ̀rọ̀ tí wọ́n fi ránṣẹ́ yìí, wọ́n láfi kí Wùmí kó tẹsẹ̀ bọ DNA, kó dẹ̀ ní kó ṣe DNA, torí pé ikú ogun nípa kíkanjú, ikú òmùwẹ̀ nípa Ikú omi ní ikú odò ní pòmùwẹ̀.
Ikú omi.
Ẹ mọ̀ ṣẹ́ yìí mọ̀ ní Tí ọba jẹ́ bàbá jẹ́ sọ fún wa.
Ikú omi. Ikú omi, ikú Àtomi.
Omi ní ẹgbẹ́ àjòdò nǹkan. Ìwà kìnnì, ṣé omi odò àpọ̀jù omi lọ? Tó ọ̀rọ̀ rẹ o, kò jẹ́ bí nǹkan tí ẹ fi ránṣẹ́ sí wa.
Hey, Alhaji, hey, mo ti máa ń sọ tẹ́lẹ̀ sí pé mo máa ń ṣàdúrà kan, mo ní ọ̀rọ̀ tó jẹ́ pé ó máa jẹ́ tiwa, tó jẹ́ pé wọ́n máa fi kọ́, tó máa fi kọ́ ọgbọ́n tí ò yẹ, Ọlọ́run ò ní jẹ́ kí a ríru wàhálà bẹ́ẹ̀ yẹn.
Àmì akí alájà Kudrat lára àwọn silent listener. Àwọn tiẹ̀ tí a kúrò silent náà nìyẹn.
Wọ́n ti kúrò sẹ́yìn, ẹ ti move, ẹ ti sẹ́mọ̀ transfer window ti open sí.
Ẹ wo Alájà Kudrat, ẹ ti kúrò silent watcher báyìí o, ẹ ti bọ́ sí normal listener o.
Torí àti morúkọ yín.
Ẹ tá a bá ti mú okun ẹ báyìí, ó ti kúrò silent o. Wọ́n ní Mr. Afeez unique, so you should not worry about that. Ah, wọ́n láàfin mọ̀ ti wà ókè fún wọn, wọ́n mọ̀ láàfin ti wà ókè fún wọn. Ah, Mr. Afeez ò ní gbà yẹn o.
Àfin ò ní gbà.
Wọ́n láwọn ọ̀já fi mọ́
Ká ní pé wọ́n àfin ò pọ̀ ló fà á, ká ní pé àfin ti ń pọ̀ sí i.
Ìtí Mr. Afeez sọ gan nìyẹn pé táfin bá pọ̀, àwọn máa rí pọ́n náà lọ́mọ ogun lẹ́yìn Pé síjọba àdìjọba fẹ́ ṣènáwó.
Ọlọ́run. Ó ní gbàtẹ́ yẹ bá kọ́ bẹ́ẹ̀ àfin.
Wọ́n ní tá a bá jà fẹ́ ṣènáwó tí ó kálukú mú tent ẹ̀, ṣé àwọn nìkan làwọn dájókòó lábẹ́?
Tent tiẹ̀.
Ẹ máa bọ́rọ̀ bọ̀.
Ẹ sẹ́rí, mo ti sọ fún yín wípé ọ̀rọ̀ Mohbad yìí, gẹ́gẹ́ bí ọ̀dọ́ tá a jẹ́, torí mi mo ṣe kára mi kún ọ̀dọ́, ọmọ kékeré ni mí. Àwọn most of àwọn tó dẹ̀ ń gbọ́ wa náà, ọ̀dọ́ pọ̀ nù wa. Àwọn ìyá ìyá wa, àwọn ìyá wà, àwọn ìyá ìyá wà, àwọn bàbá bàbá wa náà wà, àwọn bàbá wa náà wà ń bẹ̀. Àmọ́ àwa tá a jọ̀dọ̀, lẹ́yìn gbogbo atótónu tá a bá ń ṣe lórí ọ̀rọ̀ Mohbad, ọ̀dọ́ kọ̀ọ̀kan tí yóò bá rí ọgbọ́n kọ́ nínú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí,
Kò lè gbọ́n mọ́.
Aláàjì, kì í ṣe pé kó lè gbọ́n mọ́. Mi mọ̀ bí wọ́n ní bèlà tí bèlà ò bá fọn. Mi mọ̀ tí ń jẹ́ Ẹ̀hẹ́n.
Ìgbà tó máa fọ́n máa pẹ́.
Ṣé wàá rí gbà tó máa fọn yẹn àti lẹ́yìn fífún ẹ̀, mi rò bóyá.
Yóò pẹ́ díẹ̀ kó tó fọ́n. Ẹ̀yin mọ̀ bóyá lẹ́yìn fífẹ́ báyìí parẹ́ nìyẹn.
Mi ò mọ̀, òun náà mo yẹ
Ó bẹ̀rẹ̀ yẹn gọ̀ forever nìyẹn.
Mi wàá tún wá mọ̀ bóyá forever tún máa continue.
Láì ṣe discussion continue.
Torí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, kì í ṣe gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ, kì í ṣe pé bóyá mo ní nǹkan kan tí mo fẹ́ gbà lórí ẹ̀.
Akí Alájà Animashaun láti London, ẹ káàbọ̀ sórí ètò mọ́.
Kì í ṣe pé a ní nǹkan kan tá à ń gbà lórí ẹ̀ bọ́, a fi ń dára wa lẹ́kọ̀ọ́, a dẹ̀ ń jẹ́ kó máa yé àwọn èèyàn wípé justice for Mohbad is justice for all. Àmọ́ gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ, má jẹ́ kó pa ẹ́.
Torí tí wọ́n bá ti pa ẹ́, story ló máa bá dé. Ẹ kàn máa pò yí police station lásán.
Story ló máa bá dé. That is it. So the best thing ni pé tó bá ti ń rí, sáfẹ́mi ẹ̀.
Tètè mọ gbogbo tó bá máa gbà láti fi sá fẹ́mi ẹ̀.
That is it. Ṣe rí ẹ̀yìn tí ìwé tó fi ránṣẹ́ sí wa tó kọ sí wa, ikú DNA.
Wọ́n ní kú DNA ni Mohbad kú.
Bẹ́ẹ̀ ni, ikú DNA wà ń bẹ̀.
Wọ́n nítorí ariwo DNA yẹn lòun náà pa.
Tó dẹ̀ jẹ́ wípé
DNA náà wò dẹ̀ fẹ́ ṣe tí wọ́n fi pa.
Tó fi ẹ̀hẹ̀ ìdí mo fi sọ pé Wọ́n tún kọ̀ náà, wọ́n ní wọ́n tún ní ṣe.
Ó tún wá kú tán. Ó kú tán, Mohbad ti ní gbogbo àwọn family òun. Ó ní tẹ́ bá pa òun, ẹ̀ lè pa àwọn family òun.
Bẹ́ẹ̀ ni.
Àwọn family tó wá ń sọ ṣe ìgbà wà kọ́rọ̀ kò bẹ́yà bàbá rẹ̀ kápẹ́ńtà, ìyá ẹ̀ jẹ́jẹ́ fi gbọ́ ní mọ̀ọ́ṣẹ̀ kan lọ́wọ́, àṣé gbogbo àgbáyé ló ń jẹ́ family ẹ̀.
Gbogbo family ẹ̀ Bẹ́ẹ̀ ni.
Ó wá kú tán, gbogbo àgbáyé dìde. Ẹ má bọ̀rọ̀ yìí bọ̀.
Ì DNA yìí,
A máa ṣojú òpó lẹ̀ láìpẹ́, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa.
Ogun DNA tá à ń jà láti ilẹ̀ yìí is a must àti tẹ̀sẹ̀ bọ́ ná. Alhaji, mi ò fẹ́ mọ, mi ò mọ ibi tí wọ́n fẹ́ gbé gbà, kò síbi tí wọ́n fẹ́ rojọ́ yẹn lọ. Àmọ́ kí n kọ́ rárá chipping nǹkan kékeré kó tó di pé máa lọ much lórí ọ̀rọ̀ yẹn ni pé gẹ́gẹ́ bí ọ̀dọ́, gẹ́gẹ́ bí bá a ṣe ń dàgbà yìí, èmi believe pé tọ́rọ̀ bá ti ń di nǹkan báyìí.
Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lórí rédíò, ẹ má gbàgbé, ẹ̀yin tẹ́ ẹ bá ti ní orúkọ, ẹ̀yin tẹ́ ẹ ti gba oyè, oyè yín ni kẹ́ ẹ fi mọ́ wọlé sórí ètò.
Bẹ́ẹ̀ ni, ó yé wọn ni o. Àìjẹ́ bí a máa disqualify, torí àwọn kan ń retí, wọ́n ń retí, wọ́n fẹ́ gba oyè o.
Ẹ wo Ẹ̀yin ẹ wo Mr Samuel láti Dubai. Àwọn wọlé, wọn ní Ajínrere QH Radio ló sọ̀rọ̀.
Ajínrere.
So Mr Seun Jagun lẹ́yìn o, Jagun QH Radio.
Mrs Antonia.
Mrs Antonia ni ìyálóde.
Ìyálóde.
Ìyálóde QH Radio. Kónkálukú máa fi oyè rẹ̀ wọlé sórí ètò. Ẹjọ́, orúkọ mi ní Jagun QH Radio láti bíbà yìí o. Jagun, orúkọ táìtù yìí ni kẹ́ ẹ fi wọlé àti ibi tẹ́ ẹ ti ń pè wá. Òfin tó ti change o, a fẹ́ gba oyè lọ́wọ́ ẹnikẹ́ni. Mr Seun ní ká fún Mr Àfin ní gbógun mi.
Gbógun mi kẹ́.
Gbógun mi, gbógun mi QH. Ẹ bá bọ́rọ̀ bọ̀.
Òun ni wípé ṣẹ́rí irú àwọn nǹkan báyìí tó bá ti ṣẹlẹ̀, tó bá dẹ̀ ti ọkọ̀, mo ti sọ rí lórí ètò, màá tún tún sọ pé kì í ṣe ìjà tó jẹ́ wípé ó easy àti ìjà, torí obìnrin téèyàn fẹ́ lọ fèsì pé ọmọ tó bí fún mi yẹn,
Wá ṣe díẹ̀ díẹ̀.
Ọkàn mi ń sọ wípé Kò easy láti sọ.
Ah, kò easy láti sọ.
Àbí báwo lèèyàn ṣe fẹ́ parú Yorùbá yẹn báyìí? Báwo lèèyàn fẹ́ parú Yorùbá yẹn dà?
Àgàgà àwọn obìnrin fake akọ̀bù ẹ̀kún ni. Meanwhile, kò ń ṣe ọmọ yẹn, kò ń ṣe olóbí ẹ fún.
Ṣẹ́tú wá rí ẹkún fake yẹn kátẹ́ ní pé ó sún ni kò bá da. Plan B, plan C, plan D ló ń plan pẹ̀lẹ́kún yẹn. Ó ń fi ẹkún yẹn dìlé ẹ̀yìn ni. Òun ni nǹkan tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀.
lórí ọ̀rọ̀ tó wà Ṣé wàá trust mi ni? Ṣé wàá trust mi ni?
So kinní kan, Ìyẹn náà ìyẹn náà máa relax pé ah, kò tọ́ dẹ̀ ni o.
Ṣé wàá trust mi ni? Àbí mo ti ṣe mistake ni.
Àbí mo ṣe kinní kan ni. Gbogbo yẹn, plan ń lọ lábẹ́lẹ̀. Òun ni the easiest way náà ni wípé ó yẹ kó gbọ́ ọmọ yẹn. Ah, èmi àtọmọ mi àjọ fẹ́ stroll jáde ni o, màá ń bọ̀. Mi ò rò bí nǹkan kan wà tó tún neat jù yẹn lọ.
Ẹ̀gbọ́n wọn sọ pé yòókì kì í dàgbà nǹkan tí yóò bá mọ̀, àmọ́ rí bẹ́ẹ̀ ń gbà mí.
Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀. Àmọ́
Àmọ́ rí bẹ́ẹ̀ téèyàn á ti rí ọkàn èèyàn ní lọ síbẹ̀.
A ti ń kọ́gbọ́n.
Ṣé ẹ pé tírú ẹ̀ bá tún ṣẹlẹ̀ sí ẹlòmíín sìn, ẹlòmíín àgbọ̀mọ ẹ̀ ní tí kò tiẹ̀ wulẹ̀ kò wulẹ̀ ní dágbére.
Ṣé òun náà mo yẹ sọ? Kò tiẹ̀ sí kinní kan, a fẹ́ lọ ra yúgọ̀tì la máa sọ, àtà máa fi dé, tá máa fi mú rìsọ́ọ̀tì dé. That is it. Àmọ́ lórí eléyìí, Alhaji, gbogbo wa ti rí pé ọ̀rọ̀ DNA wà lára nǹkan tó pa Mohbad.
In fact, mo rò pé nǹkan tẹ́ni yẹn náà rí nìyẹn tó fi ní ikú DNA ní Mohbad kú.
Tàbádẹ̀ ni pé bẹ́ẹ̀ ni, tàbádẹ̀ ní ká wò dáadáa, a lè fi ọwọ́ ká fi kákọ̀ fi swerve ọ̀rọ̀ díẹ̀, ọ̀rọ̀ yẹn sí abẹ́ kápẹ́tì pé ókè o, ẹ jẹ́ kí a try kákọ̀ gbàgbé ẹ̀, kò possible.
Ọ̀rọ̀ yẹn. Ẹ̀lú ẹ̀ka àsásà.
Ẹ káàsán o, the ààrẹ àkọ́kọ́ of QH Radio from Accra.
Ẹ tún ti gbà rẹ.
I greet you, sir.
Ó yá, orúkọ ti yín.
The president of QH Radio.
Bàbá.
My own title is Ọlọ́wọ́ Button, the first white bird.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Kò dùn bẹ́ẹ̀ ṣe sọ yẹn.
Ẹ sọ Yorùbá, ẹ sọ ẹyẹ àkọ́kọ́.
Ẹ sọ bó ti yẹ kẹ́ ẹ sọ kó lè dùn.
Mo kí yín o lórí ètò, èmi olórúkọ púpọ̀, ẹ̀jìnà Akínọlá láti ìlú Àbújá, Ọlọ́wọ́ Button, ẹyẹ àkọ́kọ́, èmi ni mò ń kí Alhaji Hamzat Quadri, president wa láti ìlú Àbújá ni mo ti ń kí yín.
Láti bo?
Láti ìlú Àbújá ni mo ti.
Òun kálukú ó máa wọlé pẹ̀lú oyè rẹ̀ ní báyìí o.
Kẹtù wá há di bàbá, ẹ mọ́kàn fẹ́ ẹ kọ́kọ́ há di bàbá olóyè rẹpẹtẹ tó ráwọn ní oyè rẹpẹtẹ.
Ẹ bá bọ̀ tó àdìyẹ kan mọ̀.
Alhaji, Alhaji, Alhaji,
Eh? Yes sir.
kẹ́rí ibi tí mo ń lọ gangan ní DJ Bazé ń lọ yẹn o. Bàbá olóyè rẹpẹtẹ, oyè kan ṣo tó kù fún mi ni.
Bẹ́ẹ̀ ni.
Ok.
Oyè kan ṣo tó kù.
Oyè tàbá mi ráàdì gbogbo ẹ̀ ọ̀pù.
Bàbá olóyè rẹpẹtẹ.
Ẹ tún fẹ́ jẹ̀yẹ náà.
Bẹ́ẹ̀ ni, ẹyọ kan ṣo tó kù fún mi nìyẹn.
Ó ti dáa, ó ti dáa.
Ẹ̀yin ni president wa. Ẹ̀yin DJ Bazé, ẹ̀yin ni senate president wa ní QH Radio, senate president wa ní QH Radio.
Bàbá. Ó dà.
Àyè bọ̀bọ̀, àwọn ni kí ni vice president.
Vice president.
Àwọn ni vice president.
Ẹ ti tó nìyẹn.
Ẹ̀yin ni senate president.
Ẹ ti tó president, vice, senate
Ó sì tó.
Senate.
president. Ah, ó ti dán, ó yóò wà òkè náà.
Bẹ́ẹ̀ ni,
Tó ẹ̀yin wọ́n ní ìyá kílẹ̀ níka ìyá Èkìtì
mo ti tó.
Iye Èkìtì ẹfun ṣe tán kí.
àti fún ọ lóye o. Ẹ fún ṣetán ní wúrà QH Radio.
Èwo lẹ́kùn yá Èkìtì náà yá mi.
Ẹ fún ṣetán la fún wọn o.
Ẹ wò ó, ó fi òǹtẹ̀ lù ú, ó di gbà. Mo fi òǹtẹ̀ lù ú, ó di gbàm. Ẹ̀yìn ó jẹ́ ní oyè tó yẹ ká fún brọ́dà mi àfin láti ìlú Èkó ń bẹ̀.
Ok.
Mo ti jókòó lé ìrò náà kó tẹ̀ tó di bí fáwọn gan sẹ́ǹdì ẹ̀yìn notice pé
Mr. Àfiláwọ̀ ọ̀fẹ́ àfimọ́ o.
èmi gan fọwọ́ sí i kọ́ má jẹ́ àfimọ́ bọ̀dé nǹkan tẹ́mi fẹ́ fún wọn. Ṣé mọ̀ pé ọ̀rọ̀ tí wọ́n bí ká ní pé lọ́ọ̀yà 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 bí adájọ́ ni ọ̀rọ̀ tí wọ́n. Ó yá ká fún wọn ní judge adájọ́ QH Radio.
Ah, ìyẹn ti serious ju ẹ mọ̀ jà fún wọn yẹn.
Ó ti serious.
Ẹ ó ti ó serious.
Ó ti serious. Ó lámìlaka.
Àní Mr. Seun ní ká fún ẹ ní gbógun mi QH Radio.
Gbógun mi QH Radio.
Irú àwọn kan.
Ẹ jẹ́ ká fi lọ̀ wọ́n, wọ́n tẹ́tí sílẹ̀ wọ́n gbọ́ wọn báyìí.
Ok, tó bá ti pè tó bá ti fẹ́ wọ́n máa sọ fún wa tó bá irú Mr.
Wọ́n tẹ́tí sílẹ̀ wọ́n gbọ́ wọn. Tó bá ti ẹ bẹ́ẹ̀ ni.
Samuel sìn ọjọ́ tá a fún ọ lájìn rere wọ́n lọ fọ́ sí.
Wọ́n làwọn fọwọ́ sí straight.
Àdìrẹ straight ni wọ́n fọwọ́ sí.
Bó ṣe
Bàbá olóyè rẹpẹtẹ ní oyè kẹta.
ẹ tún ti fìyẹn kún báyìí àdìsẹ́rẹ́ ẹnjìníà pé kẹ́ ẹ kó oyè gbogbo èèyàn kẹ́ ẹ tó kó ilé ẹnìkan lọ báyìí.
Mo dẹ̀ ti fún lóǹtẹ̀. Títí yẹn kún.
Wọ́n gbé àyàwó gbà á.
Mo ti mi ìjòyè mọ́ nídẹ̀yìn yẹn. Alájà ń sá tọ́jú ẹ̀.
Yes sir, ẹ bá wa dá sí i.
Ìjọba jẹ́ mo kí yín o.
Bàbá. Yes sir.
Kẹrí máa dá sí ọ̀rọ̀ tí mọ́mí wa sọ yẹn. Lóòótọ́ ikú DNA ló pa Mohbad.
Bẹ́ẹ̀ni.
Alhaji Hamzat Quadri, tí ẹ bá ṣàkíyèsí mi lálẹ́ ọjọ́ tá tẹ́ gbé tápá ní ṣàmà wá sí orí prógámù yẹn.
Yes sir. Ẹ mà sunkún lọ lórí fóònù mọ́ ni.
Káyì, ó sunkún mo kọ́ tiẹ̀ dànù ni.
Ẹ sunkún rí.
Nítorí ó ní nǹkan tí mo fẹ́ pè lọ́wọ́ ọ̀gbẹ́ni. Ní ìsunkún rí sórí prógámù, bọ̀ tí n bá jókòó sínú ilé, tí n bá ń ro ikú tó fi pa Mohbad, mo máa ń dá sunkún gan-an. Kẹ́rí, tí n bá wà nínú ilé mo máa ń sunkún gan-an. Kẹ́rí ní week before last week Tuesday, mo wà lọ́fíìsì ní Àbújá.
Ọmọ mi wá wá, bí ọmọ mi ṣe wá wá kí mi ní ọ́fíìsì ọ̀dọ̀ mi gangan, tẹ́ bọ́ ọmọ mi yẹn ṣe dúró báyìí. Ọ̀rọ̀ former program kan tẹ́ ti ṣe òun ni mo wá ń play. Tẹ́ bọ́ ọmọ yẹn ṣe dúró báyìí, mo dẹ̀ wo bí Mohbad bó ṣe dúró nígbà tó wà live, bó ṣe máa ń dúró, bó ṣe máa ń jó yẹn, ṣọ́ọ̀ṣì ẹ̀ gangan mo fi wo ọmọ mi yẹn, mo dẹ̀ bú sígbè. Ọmọ mi ṣe sílẹ̀kùn báyìí, ọmọ yẹn kan wò mí, but méjì náà ọmọ iṣẹ́ mi tó dúró tí mo fẹ́ fún ní gate pass pẹ̀lú delivery note, iṣẹ́ tó ń fẹ́ gbé jáde kúrò ní ọgbà. Àwọn iná fura pé káì, ọ̀gá is watching Mohbad story o.
Wọ́n ti mọ̀ yín.
Ṣùgbọ́n lórí program ẹni ọjọ́ yìí, ah, wọ́n ti mọ̀ mí. Ní alẹ́ ọjọ́ yẹn tẹ́ ẹgbẹ́ ọ̀gbẹ́ni wá sí orí program, ẹkún tó tètè kì mí mọ́lẹ̀ ni kò jẹ́ kí n béèrè nǹkan tí ó yẹ kọ́gbẹ́ni yẹn kò ṣe.
tẹ́ fẹ́ béèrè.
Ṣé ọ̀gbẹ́ni yẹn, à ń ṣe kókó lórí QH Radio.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́gbọ́n ni wá.
Bẹ́ẹ̀ni.
Olóye ni wá. A ní ìyá, a ní bàbá. A ní ẹ̀gbọ́n ní ọkùnrin, a ní ẹ̀gbọ́n ní obìnrin. A dẹ̀ ní wọn lábúrò. Ẹ̀gbọ́n kẹrí kí ṣáàmà yẹn kọ́ má wàá fi ẹ̀kọ́ tanná fún wa. Ẹkún Mohbad tó gbé mi ní alẹ́ ọjọ́ yẹn, nítorí mo fẹ́ máa nà án lẹ̀ fún wọn, fẹ́ máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ lọ́jọ́ yẹn. Nǹkan tí mo kàn fẹ́ ká mọ̀ ní pé wọn ò ṣe iṣẹ́ kankan látòrí bàbá Adébáyọ̀ gangan. Àwọn Ògògó ni o, àwọn Yínká Quadri ni o, àwọn ẹnìkejì bàbá Adébáyọ̀ yẹn, gbogbo wọn kò sí kankan tí wọ́n ṣe.
Mr. Latin.
Ohun tó lè ṣe náà ṣe fún ara wọn níwọ̀nba ọjọ́ tí ọta àbọn ó kàn bá ọmọ Ìjàdù Adé lẹ́lẹ́rẹ̀kẹ̀ tàbí lọ́rùn.
Ọmọdé méjì.
Nǹkan tó lè ṣe fún àwọn lọ́yẹn, ọmọdé méjì tó ohun tí wọ́n lè ṣe fún àwọn náà ṣe fún ara wọn yẹn. Ọ̀gbẹ́ni ọkọ̀ wà lálẹ́ ọjọ́ yẹn, wọ́n wá gbé wa ní 2.5 láti àyè kọ̀ọ̀kan. Tí ó bá ń ṣe bí mo ṣe ń ro ikú tó ń fi pa Mohbad tí mo bú sí gbé ní ọjọ́ yẹn, mo fẹ́ béèrè lọ́wọ́ wọn, mo fẹ́ béèrè gbólóhùn mẹ́rin kan lọ́wọ́ wọn. Tó bá jẹ́ pé adìyẹ wọn bá ń làágùn, ṣùgbọ́n ìyá ẹ̀ ní kò jẹ́ ká láti oṣù kínní, oṣù kẹjọ ló ti pé lọ́la yìí o.
Bẹ́ẹ̀ni.
Àbóṣù kẹjọ ò pé lọ́la.
Ó máa pé lọ́la.
Ẹ mà mọ date kẹ.
Wọ́n mọ date yẹn.
Ọ̀la ló máa pé lóòótọ́.
Ọ̀la ni.
Tí Mohbad kú.
12.
Kódà nínú kàlẹ́ndà mi sẹ́, nínú kàlẹ́ndà mi, kódà mo sàkó ẹ̀ tí mo fi ọ̀rọ̀ lé lórí date yẹn gangan. Ẹ wá jẹ́ ká fìyẹn lẹ̀ bẹ́ẹ̀. Ayé bọ̀bọ̀ ẹ̀ jíjẹ bá dé alájà Hamzat Quadri, mo kí lórí ètò.
Bàbá. Bàbá. Yes sir.
Ẹ rí kòdò yín ní ẹ̀yìn kò kàn mí, kò kàn mí, kò kàn mí tó ó ti ń kan ẹni tí ó máa ó sún mọ́ ní báyìí nísìnyí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣé ẹ rí youth Nàìjíríà, tẹ́ ẹ bá dìde, a ní good president, a ní good vice president, a ní good senate president, bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ náà ní good governor nílùú Nàìjíríà. Kí ẹ tá a bá tètè dìde báyìí, ká tètè bẹ̀rẹ̀ sí gbara wa, tá a ní kò kàn wá, kò kàn wá, ṣebí Mohbad ló kàn báyìí, kò kàn wá, kò kàn wá, ó ti ń kàn wá lọ báyìí. Bẹ́ẹ̀ la dẹ̀ ní àwọn lọ́ọ̀yà rere, àwọn lọ́ọ̀yà iná, adájọ́ iná tó máa kú sínú iná òun la ní. Bàbá Fẹ́mi Fálànà, wọ́n kọ mọ́rì fáàsì tẹ́lẹ̀ nígbà táwọn èèyàn dìde ní Kóèṣì rédíò tá à ń gbá wọn bọ́mbà tó bọ́mbà, wọ́n kọ mọ́rì fáàsì. Wọ́n tún ti padà jáde nígbà tó ti rí i pé kò sí bí Wùnmí ṣe fẹ́ ṣe, ẹ̀wọ̀n ni fún wọn gbogbo wọn pátá. Bàbá Fẹ́mi Fálànà wá padà wá. Kódà ní ilé tí bàbá Fẹ́mi Fálànà wá padà dé yìí, bàbá Fẹ́mi Fálànà gan á wá padà lọ sílé, á sọ fún ìyàwó ọmọ ẹ̀ ọkùnrin wípé kíyàwó ọmọ ẹ̀ kó pa ọmọ ẹ̀ gangan. Tó bá pa ọmọ ẹ̀ gangan tán, kíyàwó ọmọ ẹ̀ kó wá jókòó lé dúkìá ọmọ ẹ̀, kó má lọ ṣe DNA. Kò sí pé ẹ wo, mo wo program kan, obìnrin kan ó ń dátọ́ lẹ́nu, ó lóun sọ̀rọ̀. Mo wò ó lánàá nígbà tí mo retí títí títí lórí program tí mi yìí kọ̀ọ̀kan, mo wá ókùn program ìyá yẹn, mo wá gbọ́. Ó nígbà tí ọba Elégùṣì bẹ̀rẹ̀ sí kó àwọn èèyàn kiri nísìnyí, ó ní táwọn èèyàn ò dákẹ́. Mo wá wọnú comment ẹ̀, mo wá dá a lóhùn wípé èèyàn tí a tó ń rí àwọn e wípé olórí burúkú obìnrin ni ẹ́. Mo wá dá a lóhùn pé orúkọ mi nìyí, sọ fún ọba Elégùṣì, nínú platform báyìí báyìí ni mo wà. Àwa là mọ nǹkan tó ń lọ nílùú, tàdé mọ nǹkan tó ń ṣe. Ó wá gbé mi. Àwọn títí wọn nìyẹn, mo ti gbé wọn jù sílẹ̀. Kí ẹ rí, mo fẹ́ kí iṣẹ́ yìí kó pa bàbá Mohbad lára. Kí ẹ rí bàbá Mohbad Bàbá Mohbad ò gbọ́dọ̀ ṣẹ̀ wá nínú QH Radio, nínú platform wa. Ẹbí aláyọ̀ wa ni adúró ti bàbá Mohbad. Ẹni tó bímọ ọmọ ló máa sí o, ẹni tí ò bímọ ọmọ ló máa sí.
Bẹ́ẹ̀ni.
Ṣé gbọ́?
Bẹ́ẹ̀ni bàbá.
Ẹ bàbá Mohbad ò gbọ́dọ̀ ṣẹ̀ wá. Ṣé rí gbogbo nǹkan tó ń kúkù ní police station lọ́wọ́lọ́wọ́ yìí? Bàbá Fẹ́mi Fálànà ló ń kúkù ẹ̀ fún wọn wípé kí wọ́n dá gbogbo ọ̀rọ̀ yẹn padà sí orí àdúrà. Tí wọ́n bá ti wá pe bàbá Mohbad, bàbá Mohbad àwa rí pé à ọ̀rọ̀ yìí má ti fọ́ sórí ọmọ òun. Ẹ sá fún lọ́ọ̀yà o, ẹ dẹ̀ sá fún Nigeria Police. Èmi ò ní lọ́ọ̀yà ò dáa o, but àwọn lọ́ọ̀yà kan wà, lọ́ọ̀yà burúkú, lọ́ọ̀yà iná ni. Bàbá Fẹ́mi Fálànà kan yà tẹ́tí sílẹ̀ kí wọ́n gbọ́. Tí wọ́n bá rè fáwọn pépọ̀ wa fún kínní ẹ̀yìn bọ̀bọ́ yìí.
Timothy.
Ẹ̀yìn Adégòkè, ẹ̀ Timothy Adégòkè. Tí wọ́n bá rè fáwọn bá pépọ̀ wa, but tí Mohbad làwọn fẹ́ẹ́ fi kọ́fà ẹ̀, ó máa bú bàbá Fẹ́mi Fálànà lọ́wọ́. Ó yẹ kí àwa youth ká jáde ká protest against bàbá Fẹ́mi Fálànà. Ó yẹ ká jáde ká protest against the Nigeria Police. Mo lè gbá front, mo ready. Ẹni mélòó ni wọ́n fẹ́ pa? Ah, international body máa jáde sínú ọ̀rọ̀ yìí, ó lè ti tásìkò. Kí ló dé? A lè máa wò báyìí.
Ẹnjìníà.
A lè máa wò báyìí.
Mo mọ bí ọ̀rọ̀ yìí ṣe máa ń dùn yín, bàbá olóyè rẹpẹtẹ.
Kí bàbá Mohbad tí wọ́n jáde kẹ́gbọ́n ibi tó ń fèsì yẹn ní kọ́ fèsì o. Ẹ máa rí i pé ẹrù tí wọ́n dì lé àdúrà lórí báyìí nísìnyí. Àdúrà gbà tí àdúrà bá wo ilẹ̀kùn ẹ̀wọ̀n lọ́lọ́ kan báyìí, àdúrà máa fọhùn. Bàbá Mohbad wọn gbọ́dọ̀ disappoint wa. Kí wọ́n nìṣó, mo fọwọ́ sí i pé kọ́kọ́ gbogbo
Ẹ ṣeun, ẹ ṣeun ẹnjìníà, ẹ ṣeun.
Ẹ ṣe gan sir.
Ẹ ṣe gan ni sà.
Wọn gbọ́dọ̀ padà.
Ẹ ṣeun sà.
Gbọ́dọ̀ padà.
Tẹ̀bí tara tójú lùmọ̀.
Aki grandma ti Amẹ́ríkà, aki mọ̀mọ́ mọ̀mọ́, ẹ káàbọ̀ sórí ètò Grandma QH Radio láti Amẹ́ríkà. A ní grandma kan lamẹ́ríkà, a ní grandma kan ní United Kingdom.
Bẹ́ẹ̀ni.
Grandma méjèèjì, ṣé wàá ràn grandma yẹn, wọ́n máa ṣe pàṣẹ.
Lọ́nà.
Àwọn grandma méjèèjì, ṣé rí tí grandma Amẹ́ríkà bá pè báyìí, ọ grandma UK ló ń pè. Ṣé ráwọn àwọn grandma méjèèjì, wọ́n máa ṣe pàṣẹ. Tí grandma Amẹ́ríkà bá pè, wọ́n á ní àwọn, wọ́n á kọ́kọ́ kí grandma UK náà.
Náà. Àwọn kọ ah, bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ ńkọ́, grandma kọ́kọ́ kí grandma náà. Hello ma.
Ẹ sàn náà.
Ah, mọ́mí wa, à ń fẹjú ẹ̀yin grandma sùn, à ń fẹjú ẹ̀yin grandma sùn. Àwọn ará alẹ́ nígbà ẹ̀yin grandma lè máa kọ́kọ́ ń kíra yín.
Bẹ́ẹ̀ ni, mo kí grandma Amẹ́ríkà, mo kí grandma Nàìjíríà, mo kí grandma Ghana. Ẹ ṣé o, God bless you.
Ẹ káàbọ̀ wá, ẹ káàsán mà.
Ẹ ṣe Ajíjídé Babs.
Yes ma.
Mo kí yín o.
Ọmọ yín àfin.
Yes ma.
Ayé máa
Àfin lóhùn ọ̀já fi mọ́ o, wọ́n náà fi kọ́ gidi o.
Àti ẹ má wọrí, àá fún wọn ní kí ni ká tẹ̀ pé.
A ti fẹ́ fún wọn ní gbọ́.
Gbógun mi.
Ẹgbọ́n tí ẹ wò ìtí grandma fún wọn yìí gangan la máa fún wọn.
Kéwìn.
Grandma làwọn fún wọn ní ayé kò tọ́.
Ayé kò tọ́ KH Radio.
Ṣé ẹni tẹ́ ẹnjìníà fẹ́ sọ lẹ́ẹ̀kan tó fi ń dákọ̀ lọ́ọ̀yà kí ètò fìtì Mr.
Lọ́ọ̀yà QH,
Àfin.
Ayé kò tọ́.
Mr. Àfin, ẹ ti da ayé kò tọ́ QH o.
Ayé kò tọ́ QH.
Grandma ti fún ẹ lórúkọ.
Ẹ ṣé o, God bless you, Alhaji.
Ẹ̀rín lásán ní ẹ̀rín láàrin family tiwa, àwọn òkú ní sunkún.
Bẹ́ẹ̀ ni o, àwọn ànírònú rárá àtọ. Ẹ ṣé gan. Ìròyìn la ní ànírònú. Ẹ ṣé gan, mo kí yín.
Wọ́n ní kú DNA ló pa Mohbad.
Ah, ikú tó pa Mohbad pọ̀, Alhaji, ikú tó pa Mohbad pọ̀.
Ó
Gbogbo nǹkan tí àwọn èèyàn ń sọ òótọ́ ni, but tá bá ní ká máa lélẹ̀ one by one, ikú tó pa Mohbad pọ̀. Ó pọ̀ gan-an, ó pọ̀, ó pọ̀, ó pọ̀ yẹtí yẹtí, ó pọ̀ yeye. Kọ́lọ́run kó ṣàánú ni.
Àmín, àmín.
Ọ̀rọ̀ mi ò ní pọ̀ because nǹkan simple things náà bí wá.
Bẹ́ẹ̀ni.
Àwọn mi wà àbídáde wa Sunday béèrè wọ́n ṣe gan. Ṣe mọ̀ téèyàn bá ṣe rí, mo sọ fún yín, ṣe rí téèyàn bá ti ń ronú ìmọ́lẹ̀, oríṣiríṣi ló máa wá sí yín lọ́kàn. Ẹ kàn máa gbé wò, ẹ máa gbé wò, ẹ máa gbé wò pé ah ah, báwo ló ṣe máa pààyàn báyìí? Báwo ló ṣe máa ṣe léyìí báyìí?
Báyìí náà ṣe máa ṣe tẹ́lẹ̀ báyìí. Ẹ wá fi ṣírò ara yín pé kálọ̀ mọ tèmi ni, báwo ni ṣe máa ṣe, ipò wo ni máa wà? Ṣe mọ̀, ẹ tún wá ro ti bàbá ẹ pé ipò wo ni bàbá yẹn máa wà. Ẹ tún wá ro gbogbo ìyà tó ti jẹ, gbogbo iṣẹ́ tó ti ṣe sílẹ̀ táwọn kan fẹ́ wá jẹ. Ṣé ẹni tẹ́ bá ti rí gbogbo yẹn, Aláàjì, oògùn máa bò yín ni. Honestly, oògùn máa bò, ẹ máa sunkún wá láti inú ni. So ikú tó pọ̀ ọmọ yẹn pọ̀, ikú tó pa pọ̀, ó pọ̀ rẹpẹtẹ. Ikú ọ̀rẹ́ pa, ikú ìdílé pa, ṣẹmọ̀, ikú mọ̀lẹ́bí, ikú girlfriend, gbogbo ikú tó pa Ìmọ́lẹ̀ ó pọ̀. Ẹni tó sọ̀rọ̀, wọ́n rí sọ, wọ́n rí sọ. It's true, it's true, but Ọlọ́run á gbé wa lékè. Àwọn ò ní dẹ̀yìn lẹ́yìn, àdẹ̀ ní àní nírẹ̀wẹ̀sì, kò ní sú wa títa máa fi rí justice.
Àmín.
So tọ́nà sọ, but nǹkan kan tèmi tó kàn wá sí mi lọ́kàn ni pé, Aláàjì, mi mọ̀ bóyá àwọn ọ̀jọ̀gbọ́n tó wà lórí platform yìí, bóyá wọ́n lè bá wa wò ó, àti àwọn lọ́ọ̀yà àtàwọn doctors. Ẹ jọ̀ọ́ ti rọ lọ́hùn, ìgbà tí ọmọ 24, pèmí sọ fún yín pé kò ń ṣe 24, tó ń wá oyún kiri, tí bàbá Ìmọ́lẹ̀ mú kiri, ẹ jọ̀ọ́ ti rọ lọ́hùn, tí bàbá Ìmọ́lẹ̀ bá lè bá a tàn mọ́lẹ̀ sí, àsìkò wo ló ní between that time tó fi lóyún? Káwa wá calculate ẹ̀, káwọn ọ̀jọ̀gbọ́n tó wà lórí platform yìí kó wá calculate ẹ̀, because ó máa help wọn, ó máa help àwọn lọ́ọ̀yà náà. So wọ́n á lè jókòó, wọ́n á lè wò pé okay, this so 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 ló fi lóyún, because ó sọ wípé òun gbóyún yẹn fún 10 months.
Ah, ṣé méjì ló fẹ́ bí ni?
Àsìkò wo?
Ebi méjì náà máa ń gbé fún 10 months.
Ó lóun sọ́fà pé òun gbóyún yẹn fún 10 months. So tẹ bá lè bá wa bèèrè lọ́wọ́ bá mọ́lẹ̀ wípé ìgbà tó ń lọ káàkiri láti wá oyún, àsìkò wo, how long síra wọn ló fi lóyún?
Ló fi lóyún.
Káwa wá calculate ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé àwọn doctor, àwọn nurses wà láàrin wa, wọ́n wá bá calculate Ṣé mọ̀, wọ́n máa bẹ́ẹ̀ ni, á help àwọn lọ́ọ̀yà.
Wọ́n á sáré wá jáde. Bẹ́ẹ̀ni, ó sì yé mi.
Dùkọ́rọ̀ yìí lọ.
A máa ṣiṣẹ́ lórí ẹ̀.
Ní àwọn lọ́ọ̀yà tó máa jẹ́ pé àwọn kí lẹ ṣe ń pe lọ́ọ̀yà ní Nàìjíríà, mi mọ̀ kí lẹ ṣe ń pè wọ́n, kí lẹ ṣe ń pe lọ́ọ̀yà Nàìjíríà?
Ṣé agbẹjọ́rò?
Ṣebí olórúkọ kan tẹ pé wọ́n SAN, àwọn SAN àti lawyers tí àwọn SAN tó wà nídìí ọ̀rọ̀ yìí, so wọ́n á lè jókòó, wọ́n á lè calculate ẹ̀, ṣe yẹ yín, so that wọ́n á lè wo inú law nǹkan tí ó sọ, because èmi mọ̀ nǹkan tó sọ ní UK yìí, mo mọ̀ nǹkan tó sọ, but ní Nàìjíríà wọ́n lè mọ̀ nǹkan tó sọ, so wọ́n á lè lò against this justice.
Ok.
Ẹ máa bí tó bọ̀.
Ẹ ṣe, grandma. Ẹ ṣe ma, grandma wa ní UK.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ah, tìfẹ́tìfẹ́ ni grandma ní UK náà fi fún Mr. Afin ní Ayé Kò Tọ́ QH Radio.
QH Radio.
Mr. Afin tiẹ̀ wá sọ, wọ́n ní option méjì làwọn mú wa. Wọ́n ní ìsídàkà fún olóyè tuntun tàbí ká rí àwọn tí wọ́n máa volunteer ara wọn kan náà sì máa jẹ́ àfin.
Àwọn sábẹ̀ káfí pọ̀ rẹpẹtẹ.
Wọ́n lọ́pṣọ̀n méjì ni. Wọ́n ní ní group àwọn ẹyẹ, àwọn ẹyẹ pọ̀.
Àwọn ẹyẹ ti pọ̀.
Wọ́n wá ní táwọn ọba ti rí oyè mi, ṣùgbọ́n lọ́ọ̀ ṣe wọ́n tiẹ̀ ti róyè.
Wọ́n ti wá róye.
Torí wọ́n ní táwọn ọba ti róyè, Mr. Afin ní táwọn á ṣe ni pé àwọn nídìí àwọn ọmọ ìjọ tán náà lè máa jẹ́ pé ẹyẹ ni wọ́n máa jẹ́. Tó grandma ti gbé oyè tuntun.
Ayé kò tọ́.
Adẹ̀kí ìyá Èkìtì náà pé wọ́n kú Oyè tuntun, oyè àmọ́rí.
oyè. Oyè àmọ́rí.
Ẹ̀fún ṣetán QH Radio.
Bẹ́ẹ̀ ni, ẹ̀fún ṣetán nìyẹn. Aláàjì, ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò, sẹ́rí ọ̀rọ̀ yìí, a kàn ń gbàdúrà wípé.
A ti ṣí ojú òpó lẹ̀ padà o, a ti ṣí ilẹ̀ padà báyìí.
À ń gbàdúrà wípé kò sí bó ṣe lè jẹ́ lábẹ́ bó ti lè wù kó rí, kò sí nǹkan tó fẹ́ ṣe, a máa ṣe DNA.
Hello, Michael Sama.
Hello, ẹni ní ká wá fi oyè wa wọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ fi wọlé o, ìyálóde tèmi.
Ẹ má bá wọn sọ.
Ẹ jẹ́ ń bá wọn sọ.
Ẹ má bá wọn.
Ìyálóde là ń sọ̀rọ̀ láti ìlú London, láti ìlú UK láti sọ̀rọ̀.
Ìyálóde gbogbo QH Radio.
Ló là ń sọ̀rọ̀.
Ẹ dẹ̀ kú àmójúbà oyè Èkìtì o. Ẹ kú àmójúbà oyè Èkìtì o.
Mo kí Mr. Afi, wọn làwọn ò jẹ́ Mr. Afi, mo dà kán kéjì oyè. Kò sí wàhálà.
Grandma ti fún wọn ní ayé kò tọ́, wọ́n ní ká máa jẹ́ ayé kò tọ́ QH Radio.
Ayé kò tọ́, ó dáa, ó fine gan.
Ó fine fún.
Grandma ṣe é tán fún wọn láyé kò tọ́ láti fò tẹ òǹtẹ̀ tìlú.
Àbí ẹ ṣe mà.
Ṣe rí ọ̀rọ̀ DNA yẹn, ṣe rí lóòótọ́ ikú tó pa Mohbad pọ̀, ìtú tó dẹ̀ pa tó jẹ́ pé nǹkan tó ń ṣẹlẹ̀ ni wípé kò ní alábàárò. Gbogbo nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ nínú ilé wọn, bàbá ẹ̀ ló máa ń sọ fún ẹ̀gbọ́n ẹ̀ obìnrin. Bọ́ ẹ̀gbọ́n ẹ̀ yẹn obìnrin gan-an kò ní ọpọlọ. Tẹ́pọ́ ní ọpọlọ ni òun àti bàbá ẹ̀ á sowọ́pọ̀, wọ́n lè ràn lọ́wọ́, torí ìyá Mohbad ò kì í ṣe alábàárò Mohbad, alábàájẹ lásán ni. Ibi tó ti rí owó nìkan ló mọ̀. Torí ẹ̀ ni pé Wùnmí ti analyse ìyá ẹ̀, ó ti mọ̀ pé oníjẹkújẹ ni. Ó ní òkè ìwọlé owó ni màá máa fún ẹ, tí bá tẹ̀ ṣe ibi tí mo ṣe pa fọ́mọ ẹ, tí má ti fún ẹ lówó, wàá gbẹnu ẹ sọ̀hún. Bàbá yẹn ò bá wọn kò gbà tí bàbá yẹn rí àwọn series yẹn kò ní bàbá yẹn fi sílẹ̀. Ṣé wá rí oyún tó ní? Ṣé rí èmi ń sọ fún yín, bóyá Wùnmí, bóyá wrapping oyún ló ní. Àwọn èmi yìí bí ọkọ mi èyí táwọn yẹn sọ pé kọ́ má gbé jáde báyẹn, bóyá Wùnmí ó lọ wrap oyún ni. Ṣé rí kíní artificial yẹn, bàbá, àwọn tó bá fi wrap oyún, tẹ́ bá fọwọ́ kàn, kátẹ̀ sọ́pọ̀kọ̀ ẹ̀ fọwọ́ kàn, bí oyún gangan ló ṣe rí. Tẹ́ bá fọwọ́ kàn, yes, tẹ́ bá fọwọ́ kàn.
Kì í ṣe pé yóò rọ̀ bí búrẹ́dì, sóhun òkè rọ̀ bí búrẹ́dì ni.
Yes, bí ẹni tó fọwọ́ kan ikùn èèyàn gangan ni, kò sí àní-àní ń bẹ̀.
Ah, ah. Àwọn èèbó náà ṣe wá ṣe báyìí.
Yes, rọ́bà yẹn, yes, kò sí àní-àní ń bẹ̀. Ṣé rọ́bà yẹn náà wọ́n fi ń ṣe ọmọ? Tẹ́ bá fi gbé ọmọ, tẹ́ bá fi tọ́ bá fi wọ́n fi ṣe ọmọ, tẹ́ bá gbé ọmọ dání, èèyàn tó máa dictate ẹ pé kò kì í ṣọmọ amúra. Tẹ́ bá gbé baby yẹn, tẹ́ bá kí tó fi ṣe yẹn tó bá fi ṣe ọmọ, yes, rọ́bà yẹn tó fi ṣe ọmọ, torí pé
Lórí jìnnà rọ́bà ọmọ gangan.
Ọmọ rọ́bà.
Ọmọ rọ́bà.
Ó ṣe tó yẹ pé ọmọ yẹn máa move, ó máa ya wọn síta, ó máa ṣẹ́jú, ó máa ṣe gbogbo ẹ̀.
Bèbí ṣẹ́jú nìyẹn.
Tẹ́ ẹ bá mú dáadáa, tẹ́ ẹ bá wò dáadáa, ẹ̀ ní mọ̀ pé ẹ ní mọ̀ pé fake ọmọ ni. Ṣó ti yẹ yín sìn?
Bẹ́ẹ̀ ni mà.
So pé ó yẹ tó bá bó ṣe jẹ́ pé celebrate lọ́kọ ẹ̀, ó yẹ kó ṣe baby shower, kó ṣe gbogbo ẹ̀ kí gbogbo èèyàn mọ̀, kó gbé ikùn síta báwọn tá àwọn tá a mọ̀ bó ṣe ń gbé ikùn síta. A mọ̀ pé nǹkan kan wà tí wọ́n ń pè ní surrogate mama, tó yẹ pé surrogate mama yẹn, òun ló máa ń gbọ́mọ fún yàn. Ìyẹn yàtọ̀, àbí tán lọ ṣe IVF, ó yàtọ̀. But èèyàn tó sọ pé òun gbé ọmọ fún 10 months Tó ti yẹ yín sì fúnra ro òun, ibo ló ti gbé ọmọ jáde?
fúnra ara òun.
Gbogbo ó lè ràpọ̀ ọmọ ìyẹn òkun àwa ète ní ọkọ ẹ̀ ò dẹ̀ kì í bá sùn. Látẹnu ìyá ọkọ ẹ̀ láti gbọ́ pé wọn kì í sùn papọ̀, ọkọ ẹ̀ ò kì í bá sùn. Á sọ fọ́kọ ẹ̀ pé wọ́n ní oyún tóun ní, oyún yẹn ó delicate, tó bá bá òun sùn ó máa jábọ́. Ọgbọ́n tó máa lò fọ́kọ ẹ̀ nìyẹn dẹ̀ máa jẹ́ síbẹ̀ torí pé ó nífẹ̀ẹ́, ó ti mú mọ́lẹ̀. Ṣó ti yẹ yín? Ó nífẹ̀ẹ́. Nǹkan tó ṣe gbà nìyẹn, ó ti fi mú mọ́lẹ̀. Yá gan, ìyá wèrè tó bí gan náà, ó ti gbà. Tọ́yìn ẹ bá fẹ́ sọ̀rọ̀ àtẹ̀ funfun lówó ni ìyá ya gbẹ́nu sọ̀hún mọ̀ ní mọ̀ǹgà. Ṣó ti yẹ yín sìn? So ikú tó pa ọ̀bọ yẹn pọ̀, ikú àìní aláfọ̀rọ̀dùn, aláfọ̀rọ̀lọ̀ tó yẹ pé ó ṣàpù dáadáa. Ṣó ti yẹ yín sìn? Mélòó ni bàbá yẹn fẹ́ ṣe? Bàbá yẹn ò rí kan tó bá lọ síbẹ̀ náà, tó bá jọ sọ̀rọ̀, á tún gbé dání. Ẹ má pariwo, ẹ má sọ kínní kan. Tó bá jẹ́rú èmi ni mo bí Mohbad ni, àwọn mi á ti lọ tipẹ́tipẹ́. Bàbá, ẹ gbàgbé gbà ẹ̀. Ah, Wùnmí á ti lọ. Tí ò bá lọ ní ẹ̀rọ, á lọ nípa. Tí ò bá lọ lẹ́rọ̀, máa jẹ́ máa sọ fún pé wàá jáde, wàá lọ ní ipa.
Torí ẹ̀ náà la jẹ fún yín níyà lóde.
N ta àtúrí ẹ̀ fún yín ní ìyálóde náà nìyẹn.
Ọmọkùnrin kan ọmọ mi by force.
Ta àtúrí ẹ̀ fún yín ìyálóde.
Mo pè é, mo sọ fún pé o ò lè fẹ́ ọmọ mi. Ó ní kí ni mo ní o ò lè fẹ́. Ó ní kí ni mo ní o ò ní lè fẹ́, o ò dẹ̀ lè fẹ́ náà nìyẹn. Kò dẹ̀ fẹ́. Yes, because Kò lè tẹ́ mi lọ́rùn.
Wọ́n ní kò dẹ̀ fẹ́.
Fífẹ́ ò ń ṣe fífẹ́ àlùbáríkà fún ọmọ mi. So kókó ra ẹ̀ lọ síwájú, ò ní lè fẹ́. Kò ní ìdí pé kí ọmọ mi lọ fẹ́ olówó àbí kó lọ fẹ́ kinní kan. Kó fẹ́ ẹni tó máa fún ní ìfọ̀kànbalẹ̀, tọ́jọ́ máa mọ́ra wọn, tó máa di odindi. Ṣùgbọ́n tó bá fẹ́ wá, tó fẹ́ wá iná ò lè wá fi búrẹ́dì komi lọ́bẹ̀ jẹ́ ìdáwó ẹ̀, kò possible.
Ìyálóde ò ní gbà.
Tó Ṣé wà nìyẹn? Yes, ó dẹ̀ lọ lọ́lọ́hùn ò ní lọ, mo dẹ̀ ní wàá lọ o. Tó bá lọ nípa ọmọ, tó bá lọ ní ẹ̀rọ ọmọ, wàá lọ nípa, ó dẹ̀ lọ nípa ìfọ́sí sàkájì láfíà. Yes now, yes, bó ṣe wà nìyẹn. So torí pé kò ní alágbọ̀rọ̀dùn tó dáa, àti báwọn ti ìyá tó bí kì í ṣe ìyá tó dáa, kì í ṣe ìyá tó dáa, ìyá olè olójú kòkòrò ni. Nǹkan tó sì ń ba náà nìyẹn, tó tún lọ ń gbé ẹrù lé Àdúrà lórí, tó ń gbé tó ti ó ti tòṣù ká ńlá báyìí o, ó ti gbélé Àdúrà lórí. Òun náà sọ ìgbà tí Àdúrà bá ń wo bèbè ẹ̀wọ̀n báyìí pé eléyìí gan kò kì í ṣe ẹ̀wọ̀n tó máa la ikú lọ lélẹ̀, ìfẹ̀yìntàgbá lélẹ̀, á sọ nǹkan tó bá wà ń bẹ̀ jáde. Ó dáa kó máa kọ́ wúrú wà yẹn. So ó láti ṣe DNA tó lóun ò ní ṣe. Èmi ò mọ bí lọ́ọ̀yà yẹn ṣe máa sọ pé kò ní ṣe DNA, because DNA is family law, is family law. Tí nǹkan báyìí bá ń ṣẹlẹ̀ ni wọ́n ṣe ní pé kí wọ́n ṣe DNA kí àríyànjiyàn kó lè lọ.
Kó lè lọ o.
Kí kíni àlàáfíà lè jọba. Kò sẹ́ni kankan tó sọ fún pé Wùnmí pé wọ́n fẹ́ mẹni tó di ọmọ. Kò sẹ́ni tó fẹ́ mọ̀. Bàbá fẹ́ mọ̀ bóyá ọmọ òun ni àbí kì í ṣọmọ òun. Fàkátì nǹkan tí bàbá fẹ́ mọ̀ ní tó bá dẹ̀ lọ wọn o lè lọ gbé nǹkan wọn fún wọn, kò rán èèyàn bọ́ títorí pé wọ́n fi wọ́n ní Liam, orúkọ Liam náà fi ra lé, orúkọ Liam náà fi ṣe kinní kan. Ọdẹ wá ní Liam, wọn ò lè gbé kankan fún Liam torí Liam ò tí pé 18 years. Torí pé kọ́ tó bá ṣe tán, kó bá gbọ́ àtàwọn family ẹ̀, tó bá ban ẹ̀ tán, àwọn property yẹn máa wà ní ìkíyà bàbá Mohbad títí tí Liam máa pé 18 years tó máa lọ ṣe DNA.
Èyí tí wọ́n túmọ̀ nìyẹn.
Yes, ẹ lọ béèrè tí wọ́n máa ṣé ní bó ṣe wà yẹn. Ó fi pé torí pé wọ́n ti ní Liam, wọ́n ṣe kinní kan. Mo ṣe sọ fún yín pé tí ẹrù bá kàn sàlẹ̀ tó bá kòkè, ó níbì kan tí wọ́n ń gbé sí. Ìdájà kí wọ́n denounce Liam or kí wọ́n fi property yẹn pamọ́ títí dìgbà tí Liam bá pé 18 years. Tí Liam bá dẹ̀ pé 18 years, tí bàbá Mohbad bá ṣì ń live, pé ó máa ní next of kin tó máa take over kinní yẹn. So kó gbàgbé pẹ̀, kó tètè ṣe láàárín ara. Èyí tó bá jẹ́ bàbá Liam, kó lọ gbé Liam fún bàbá ẹ̀. Kí ló dé tó ń dààmú ọmọ lọ́mọ? Ṣé ọmọ yẹn pè wá pé kó gbé wá kó máa dààmú ayé òun ni? Ṣó ti di dandan kí Liam gba property ni? Bàbá tí wọ́n ẹni tí bàbá Mohbad bá ṣe, wọ́n máa sọ ẹ ẹ kọ́ bá wí o, ó ṣe kinní kan o. Bàbá ọmọ, ọmọ wo? Ẹni tó bímọ ọmọ ló máa sí, ẹni tí ò bímọ ọmọ ló máa sí. Even Àdúrà ò sí nínú ọmọ fún bàbá Mohbad. Poison ni, poison, ọmọ poison ni. Tó máa fẹ́ gbọ́n kọ́ gbọ́n. Ìyá kinní wà lamẹ́ríkà náà tó ń gbádùn, tó lọ ó kówó Mohbad, wọn lọ fi ra ilé sí Amẹ́ríkà, ó lọ sá pamọ́ síbẹ̀, ó lọ sápamọ́. Bàbá Mohbad ó lọ sójú, ó lọ sílẹ̀ bàbá tó kan kóló, tó kọ àpótí, tó ṣe gbogbo ẹ̀, tó fi tọ́ ọmọ ẹ̀, tó gba owó gbọ́múlé láǹtà tí ò lè rọ́mú gan, tó máa gbé láǹtà, tó lọ yá ọmú tó fi gbé láǹtà, tó fi gbé sórí láǹtà, torí kò lọ́mú tó máa gbé láǹtà, wọn ṣáà lè gbé kíní abẹ́ ẹ̀ sí láǹtà.
Àwọn tó ń yáyè lówó yẹn, àwọn tó ń yáyè lówó yẹn, ọmú ni wọ́n béèrè láti gbélé láǹtà.
ọmú lọ béèrè
Bẹ́ẹ̀ni, gbélé láǹtà, tó lọ gbé ẹ̀mí ọmọ ọ̀rẹ́ ẹ̀ tó gbé sí láǹtà tó rí ọmọ. Ṣé bí gbogbo ẹ̀ là ń gbọ́, gbogbo ẹ̀ lọ́mọ fi kọrin síta. Ẹ wá mú dúdú, ẹ máa pè ní funfun. Irú gẹ́ẹ̀tọ̀ ń pè ní Tọ́lá nìyẹn. Ó sọ pé èèyàn kan ẹ kọ́ bá bàbá Mohbad sọ̀rọ̀, kọ́ bá bàbá Mohbad sọ̀rọ̀. Ẹ bàbá Mohbad ò ṣe pé báwo ló ṣe ń sọ̀rọ̀ bí aṣièrè? Ìwọ Tọ́lá ní, báwo ló ṣe ń sọ̀rọ̀ bẹni tó rí ò pé? Ṣé nǹkan tí ìyá Mohbad wá lọ ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yẹn ṣó dáa? Ó fẹ́ da case rú, ó wá tún wá mú àbúrò Mohbad, ó tún mú òṣùkà, ó tún fi ké sí lórí. Wọ́n sọ pé nǹkan tí bàbá Mohbad ṣe excellent ni, bó ṣe yẹ kó rí nìyẹn, bó ṣe yẹ kó rí nìyẹn. Torí tára ní ẹ bá ní ẹnu, ìwọ náà wà ní ẹsẹ̀ tó máa fi rìn. Bó ṣe wà nìyẹn.
Bẹ́ẹ̀ni, ẹ ṣeun.
So pé kíní ẹ tí ò bá ṣe bẹ̀bẹ̀ kú ibẹ̀ ló ń bọ̀. Ó máa ṣe, wọ́n mọ nǹkan tó máa àwọn lọ́ọ̀yà sáà nìyẹn, wọ́n mọ òfin tó máa fi de òun náà. So kọ́ máa gbọ́n, kọ́ máa fi pa àwọn máa jẹ lọ láéláé, kò possible.
Kò possible.
Ẹ ṣeun mà, Ìyálóde.
Nígbà tí Ọlọ́run bá ṣe tí bàbá Mohbad tó gba ìsinmi lórí gbogbo ogun tó ń jà, bí King David ṣe gba ìsinmi, àwọn gan máa jí sòrò, torí àwọn èèyàn wọ́n máa fún bàbá Mohbad ní kí náà ti ń pè, wọ́n máa fún wọn ní invitation kan wá gbádùn ara wọn nílùú òyìnbó for sometimes. Àwọn wèrè. So bó ṣe wà nìyẹn o.
Ẹ ṣeun, ìyálóde.
Fọ́ọ̀mù lẹ́fẹ̀ẹ́ lómi.
Ìyálóde, ẹ ṣé o.
Ẹ ṣé gan ma. Ó wù wọ́n kọ́ wọ́, ó wù wọ́n kọ́ fà.
Grandma America ní ìyálóde, ẹ káàbọ̀ sórí ètò. Grandma America, ọkì ìyálóde káàbọ̀.
Ọkì ìyálóde.
Tó ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ tí online police bí àṣà jíjẹ wa. Bàbá, ẹ káàsán sá o.
Hello, sir.
Ẹ káàsán sá.
Alájí, Alájí, ẹ máa ká sàn.
Àwa nìyẹn sà.
Ẹ̀ẹ́dẹ̀kú ẹ̀kú ètò náà.
Yes sir.
Ọ̀sẹ̀ àbíjì ìtẹ́gbẹ́ wa. Ṣé ẹ máa kọ́ sọ fún yín ní látàtí mo kọ́ yín ní this week bá bí Thursday or Friday? Mo ní Wùmí, mo sọ fún yín, tẹ bá ti tẹ bá ẹ lọ kóòtù tí mo sọ fún yín lẹ̀. Mo ní Wùmí kọ́ ló bí ọmọ tó wà lọ́wọ́ ẹ̀.
Ẹ sọ lóòótọ́, òótọ́ ni.
Òun kọ́ ló bí ọmọ tó wà lọ́wọ́ ẹ̀. Ọmọ yẹn, ẹgbẹ́ tó wà yẹn sọ ní sìn, ọmọ tàwọn tí yẹn ní Amẹ́ríkà. Tẹ́gbẹ́ wọn kàn máa gbé, wọn máa gbé síkú báyìí, ọmọdé máa pè é, ọ̀rọ̀ ẹ̀sìn lóyún lóòótọ́ ni. Ẹ̀sìn bó lóyún ni. O kò ní oyún ẹ̀ka ẹjọ́ tí wọ́n ní fún láti eight láti ojú òní. Ojú wọn kàn wọ́n fún wọn yàrá ẹ̀ just like that ni. Tó ti kó tó súnmọ́ Mohbad ni ìfẹ́ yà wà bẹ́ẹ̀. Kò ní sí pé bó ṣe sáàbù wá jẹ, kò ní sí sáàbẹ̀. Kò súnmọ́ Mohbad tó wọ́n gbàtọ́ tó ti gbọ́ ní wọn lẹ́tà yẹn kiri, kò ti súnmọ́ mọ́. Tó wọ́n pé àti ìlú ajé alẹ́ á rí mú kí ní agbé sílẹ̀. Ó ń kí pẹ̀ sínú rúùmù kẹtọ́jọ́ wọn jọ sùn papọ̀. Àwọn àti àwọn ìṣèmí ṣe sáàtì rẹ̀ pé wọn jọ sùn papọ̀. Ẹ̀dọ̀ tó ẹ̀dọ̀ aláwọ̀ tó wá wà níbi tọ́jọ́ gbé ẹ̀dọ̀ nílẹ̀ tọ́jọ́ gbé yẹn ẹgbẹ́ wá jìnnà dáa wọ́n á sọ fún yín. So ní ti gbogbo tó ń ṣe yẹn, gbogbo tó ń ṣe yẹn pátá, ìdí ti DNA yẹn náà, gbàtà ti lọ ní tó ti lọ kó tó kó lọ sí kó tó sí Kòròdú ní gómìnà ti wà lọ́wọ́ ẹ̀pọ́n ti fowó bá ó fẹ́ káwọn àti bá jùlọ tó wá gbọ́ sórí yẹn náà pé ó fi jẹ́ Canada yẹn Canada DNA tọ́wẹ́ lọ tí torí kan lọ sí fọmọ yẹn inú kọ́ọ̀sì wà láì. DNA lọ́pàá bá di lórí lóòótọ́ pàtó rà DNA tó ń yẹn request náà lọ́pàá lórí wáyé tó sì DNA yìí sí táìmù tó fi pé nípa ṣe at least tó ẹ pé ọkùnrin máa ń súnmọ́ wọn á rí percentage savings díẹ̀ nínú sperm nínú òkè DNA tó máa ṣe. Bẹ́ẹ̀ eléyìí kò sí 99.9, kò sí nǹkan bẹ́ẹ̀. Kò súnmọ́ rárá. Ìtọ́ ṣe ìtọ́ ṣe tí DNA tó lọ ṣe pẹ̀lú tí fọlá nìkan lọ ṣe ní tí ń bá àlejò tó gbé lọ torí kò sí traces ẹ̀ ń bẹ́ rárá. Tó bá kọ̀ tó bá ṣùwọ̀ fún tó bá ṣùwọ̀ èmi lè tó bá pẹ́ kí ní káàkiri nọ́mbà gbàgbé ìyàgò yín ẹ̀yí kan tó bá lẹ́yìn àyíjẹ́ yìí ìbátan ní ìdí ni pé sáà tí wọ́n ìjẹ́ nìkan máa lò máa ti wà ní bíbá yìí kí ló bí sọ pé kò mọ́ṣẹ́ o. Wọ́n bá má tẹ̀ gbéṣẹ́ fún bíbá yìí sọ pé kò mọ́ṣẹ́ o, bẹ́ẹ̀ wọ́n ti di sí pé kò lè lọ sí Nàìjíríà, wọ́n mú àwọn èèyàn lọ sí kóòtù ni. Bí wọ́n ṣe aláta sí yẹn, ó yẹ kó ìpàtí yẹn gbélé àgbàdo lórí kí ni nǹkan tó ń challenge, ó yẹ kó lè challenge wọn náà, ó yẹ kó challenge pé ọ̀rọ̀ ṣe ń change. Ọtí àṣẹ pé àṣẹ fún wọn kọ́yà kan sọ kọ́yà máa sọ orúkọ bẹ́ẹ̀ jáde ní pé wọ́n ṣe kọ́ báyìí fún wọn, wọ́n ṣe kọ́ báyìí fún yìí kíní wọn ni kò possible now. Wọ́n lọ sọ ẹ jáde fún ara ẹ̀ ní pé wọ́n ní o ẹ̀ bá wọn why you change? Tó ẹ pé kọ́ tó ẹ pé láti change lọ síbẹ̀ yẹn, tó lọ sí tó tó tẹ̀ àwọn àbúrò lọ sí station yẹn ni tó bá competent, ó yẹ kó bá kú, ó yẹ kó bá fà á. Náà ń ṣe kó tá a ṣe yẹn náà fi tó bá tán sí yẹn tó ẹ̀dá sọ pé nípa ti sáà tí wọ́n ta kájẹ́ tó kúrò ní sáà yẹn dáàyè pé owó yẹn tí owó tó tà sọ nípa ti gbogbo tá a ṣe wọ́n ní ìdíwó owó tá a tó fà lọ́wọ́ yìí, owó ló máa ní ìjọba ìfọ́ òun kì í ṣe kékeré, owó tá a ṣe owó kì í ṣe kékeré, owó ńlá ni. Ẹ̀ka dúró lórí sáà yẹn nìkan kán bá Òdùmọ̀sù jọ Òdùmọ̀sù kan bá sọ̀rọ̀. Kò sí Nàìjíríà, kò lè ní chamber Nàìjíríà tó pọ̀ máa tó pọ̀ máa ọ̀rọ̀ máa ló fà. Àwọn tó múná tó kó Nàìjíríà yẹn wọ́n ní ìdí owó, àwọn àtòfi sẹ́jà wọ́n ní ìdí owó, wọn ní fáwọn lówó kọ́mọkọ́mọ́ ti kọ́ ìdákẹ́ ẹnu wọn náà. Bẹ̀tẹ̀ pé sáà yẹn bá fẹ́ ṣe ẹ̀ tó máa ẹ̀yin náà wò ní ìṣòro ṣe ìbò ìwé tí ó tún gbé fún sáà òwe lásán wíṣ wù mí. Níbi tó pé ní pé sáà táwọn náà gbà kán mí ìdí ni pẹ́pẹ́ ẹnìkan sáà pàtó yìí ti gbà tí gbogbo Adégòkè yẹn ti Moses yẹn ẹni pé ẹ̀kan náà ní sáà táwọn gbà ẹ wo sáà tí wọ́n lọ kólẹ̀ mẹ́fà ló kólẹ̀ lẹ́ẹ̀kan náà.
Bẹ́ẹ̀ni.
Mẹ́fà ni máa tó ní ọkọ ẹ̀ ló kólẹ̀ sáà mẹ́fà ló kólẹ̀ lẹ́ẹ̀kan náà, ọ̀pọ̀ náà kò wí ẹ̀ bẹ́ẹ̀ sì nígbà tí wọ́n gbẹ ọkọ̀ pẹ́lẹ́ tẹ́ pé owó yẹn tá lè fi ṣe àwọn nǹkan tá lè fi ṣe gbogbo kan wà tó ṣe lẹ́yìn ìjà lẹ́yìn díẹ̀ níta sọ ṣe àwọn àsùkúrò náà máa lọ fi ṣe.
Bẹ́ẹ̀ni.
Kò tí yé ìgbà tí kan bá tó yí ọba bùrọ̀dá kan bá lọ́yà ẹ̀ sọ̀rọ̀ kán lo kán fi Òdùmọ̀ṣù rẹ̀, Òdùmọ̀ṣù London ló wà níbà ẹ̀.
Tẹ́lẹ̀ níṣẹ́ tí wọ́n fẹ́ ṣe kan, tó wọ́n ṣe kan níṣẹ́ tó wà ní Nàìjíríà yẹn sì ní tó ẹ̀ sí lọ sí Nàìjíríà kan lọ, àwọn lọ́yà lọ sí Nàìjíríà kan lọ sí ọlọ́pàá ló gbogbo káàkiri. Kò ní ṣiṣẹ́ tó dáa. Ẹ jẹ́ kí máàkì wà bẹ̀ sáà nìyẹn ṣiṣẹ́ ìwà àbùsùtù sáà ni ó dẹ̀ ti wà, ó dẹ̀ ti kó ipa kéèsì yẹn tó dé kí sáà yẹn máa ṣe. Bẹ́ẹ̀ ni táà kẹsẹ̀ fẹ́ contribute yẹn.
Ẹ ṣé gan sir, ẹ ṣé, àdúpẹ́ sir, ẹ ṣé gan sir. Yes sir. Oh, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn èèyàn ti sọ̀rọ̀, àwọn èèyàn ti sọ̀rọ̀ lórí. Alájì, kò sí bó ṣe lè ṣe o, wọ́n máa ṣe DNA o.
Àfi ṣíṣe.
Wọ́n máa ṣe DNA.
Ọ̀ya, ẹ wo nǹkan tó wà ń bẹ̀. Ẹ lọ, ẹ káàsán o.
Hello.
Ẹ lọ, ẹ káàsán sà.
Ẹ mà káàsán.
Ẹ̀ka sọ ẹyẹ kẹta ló ń sọ̀rọ̀, ẹyẹ kẹta ló ń sọ̀rọ̀ láti South Africa.
Ẹyẹ kẹta láti South Africa.
Bẹ́ẹ̀ ni, ẹ ó lẹ ṣe.
Ẹ̀yin Mr. Àfin ti di ayé kò tọ́ báyìí o.
Àmọ́ ti gbá ẹ, wọ́n ti oyè tẹ fún ẹ náà dábẹ́.
Ọkọ̀ àjẹ́ pé ẹ rí pé
Ẹ wọ́n àwọn tí wù mí, wọ́n kò wọn ò fótitọ́.
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀.
Àwọn tí wù mí, wọn ò fótitọ́.
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀. Indirectly ẹyẹ làwọn náà, ẹyẹ ayé kò tọ́.
Ẹyẹ ayé kò tọ́, àwọn ti join ẹyẹ ń sìn.
Ẹyẹ ayé kò tọ́. No, ẹyẹ wọ́n lè ẹyẹ tí wọ́n yàtọ̀. Ẹ wọ́n pé ẹyẹ ayé kò tọ́ náà lẹ àwọn ni wọ́n máa jẹ́ ẹyẹ ayé kò tọ́, ó dà bẹ́ẹ̀. Ẹ mo sì kí ìyá Èkìtì náà fún oyè tẹ fún wọn. Oyè fún ṣe tẹ́tẹ́ fún wọn, mo kí ìyá Èkìtì o, oyè amárí o.
Àmì o.
Mo sì kí ìyá màmá Antonia, oyè wọn náà amárí o. Kò sí ohun tó máa yẹ o.
Àmín, ìyálóde.
Mo sì kí àwọn grandma UK àti grandma US.
Bẹ́ẹ̀ni.
Ó kú grandma ti Nàìjíríà tá à ń wá báyìí o, kí grandma Nàìjíríà náà yọjú o. So bó ti máa wà ní ẹ.
Ẹ ṣé gan sir.
Aláàjì.
Yes sir.
Ẹ mọ tó ṣẹlẹ̀ sẹ́rí ibi tẹ́mi fẹ́ sọ̀rọ̀ sí, sẹ́rí ọ̀rọ̀ tí Ìyálóde sọ, màmá Antonia, ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn, sẹ́rí kíní ẹ̀ lóòótọ́, tẹ bá rí kíní ẹ̀ mi ti rẹ́ni tó gbé kíní ẹ̀ sínú, tó gbé sínú àjẹjẹmọ lẹ́nu jẹta sí ọ̀sẹ̀ yìí náà tí kíní ẹ̀ ṣẹlẹ̀ tí Prince Fast tó sẹ́ni kíní ẹ̀ sí ààrẹ ni tó ààrẹ irú kíní ẹ̀ náà bí báyìí àwa lọ́wọ́ ẹ̀ sálẹ̀ bí màmá Antonia ti sọ pé oyún yẹn tẹ bá fọkàn ó máa máa dán tẹ ọ bí ẹ bẹ́ẹ̀ bá ti fọwọ́ ra oyún ìyàwó lé gẹ́gẹ́gẹ́, tẹ bá gbọ́wọ́ sí, tẹ ẹ bá gbọ́wọ́ sí, ó máa bó ti máa máa yọ̀ nìyẹn, ó máa máa dán bẹ́ẹ̀ tí ọ̀hún ti tẹ bá kásọ kó lórí ẹ̀ lẹ́tẹ̀ tó lè mọ̀. And then sẹ́rí ohun tí mo fi lérò pé ìmọ́lẹ̀ ò mọ̀ ni pé Wùmí ò bọ́ra rẹ̀ lójú ẹ̀, kò bọ́ra rẹ̀ lójú ẹ̀. That is number one. Tó bá yẹ kó bá bọ́ra rẹ̀ ni ìmọ́lẹ̀ á mọ̀, á rí. Ṣé wọn bí gbà tó sì ń sá fún, tó ń sá fún, tí ò sunlé, tí ó jẹ́ pé ọ̀rọ̀ tí ò tọrọ ló máa gbé sí ìjà kalẹ̀, á sá lọ lé. Ṣé mo bá ìmọ́lẹ̀ kò lè wó, kò lè monitor ẹ̀, kò lè monitor gbogbo nǹkan báyẹn.
Ẹ ṣeun.
Sẹ́rí èkejì, sẹ́rí oyún yẹn, ṣé mo kó mo ti èmi náà sọ lóyún yẹn àbá náà ti àwọn èmi náà sá ti lẹ tó bímọ fún èmi náà, olóyún oṣù 9, oṣù 10. It's a lie, it's a big lie. Láyé nígbà tó lóyún yẹn, àwọn yẹn bọ̀ lọ rí, àwọn yẹn bọ̀ lọ rí oyún yẹn pé ó gbóyún yẹn lóòótọ́, gẹ́gẹ́ bí wọ́n ti sọ pé kí wọ́n bè lọ́wọ́ bàbá àmọ́lẹ̀ táìmù tí wọ́n lórí òkè, tí wọ́n mú lórí òkè, tí wọ́n lọ gbàdúrà, táìmù tó lóun lóyún. Ìgbà tèmi náà tíyàwó tèmi náà lóyún, wọ́n àwọn yẹn ṣe analysis, wọ́n wò pé ok, ṣé oyún yìí accurate? Because I keep silent, I sọ for anybody, but wọ́n mọ̀ bàtà ṣe wedding, gbogbo ayé mọ̀ pa ṣe wedding, gbogbo ayé mọ̀ pa ṣe everything. So wọ́n á lọ wò calculate, wọ́n á rí pé exactly ó correct. Ṣé kí bàbá àmọ́lẹ̀ bá lè ṣe kínní yẹn, calculation kò sí kò lè yẹ. Iná mo sọ pé antenatal wo ló ń lọ? Antenatal gan lè sọ fún wa. Kò lọ antenatal náà, kò sí wọn ò ṣe baby shower fún. Ìbá máa ń wo àwọn celebrity lórí Facebook, a máa ń wọ wọn lórí gbogbo social media tí wọ́n máa ń ṣe gbà ṣe baby shower, tí wọ́n bọ́ra lẹ̀, tí wọ́n bọ́ra lẹ̀, tí wọ́n yóò títí ẹ̀dá.
Ẹ ṣeun. Ambassador.
Ṣebí fọ́tò ìyàwó tí wọ́n ṣe, fọ́tò Engagement tí wọ́n ṣe ṣebí náà ló post, ló gbé Àwọn tó lè ṣe yẹn.
Ó post ẹ̀ jáde.
Ambassador.
Ìwọ tó lè ṣe yẹn, ó yẹ kó lè gbé toyún náà jáde náà.
Ẹ ṣeun. Ní abala kejì lórí ètò, lábala kejì lórí ètò, a máa pàdé torí àsìkò. Ẹ ṣe gan ni, ojú òní tì yín. Ẹyẹ ẹlẹ́ẹ̀kẹta, gbogbo South Africa. Ẹ DJ Babjé.
Bàbá.
Ayé bọ̀bọ̀ ń bẹ ní ghetto kan tí wọ́n ti ń ṣe fàájì.
Ok, kí ló wá ń wí báyìí?
Wọ́n á rí DJ Babjé, kí náà wá wí báyìí?
Kí ló ń sọ báyìí?
Ẹ níbi tí ẹ wá wà, àtàyé bọ̀bọ̀ àti Ìṣó Entertainment àti Shata Jesus àtàkìlẹ̀, wọ́n ní ẹ̀ ń bẹ lábẹ́ igi kan tí wọ́n mẹ́mu lọ́wọ́.
Ó ti yé mi.
Ẹmu náà mu tó fi ń gbọ́ Tó fi ń gbé tó yìí.
Ẹmu lọ́mú tó fi ń gbé ètò.
Ayé gbẹ̀ngbẹ̀, ayé bọ̀bọ̀, DJ Babjé ní ẹgbẹ́ mu bọ̀ o.
Ó ti dáa. Tó bá wù yẹn, má gbẹmu gálọ̀n kan bọ̀ nbí lọ́jọ́ Monday, èmi àti yẹn á mú nǹkan lẹ̀.
Hello, ẹ káàárọ̀, ẹ káàsán o.
Alhaji, hello.
Hello ma.
Ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni mà.
Káàsán bẹ̀ yẹn o.
Ẹ ṣe mọ́mì.
Ẹ kúrọ̀ lẹ́ o, Alhaji. Ṣé ń gbọ́ mi?
Yes ma.
À ń gbọ́ yín mà.
Grandma ló ń sọ̀rọ̀ o láti Amẹ́ríkà.
Grandma ta Amẹ́ríkà ti wọlé, grandma ta Amẹ́ríkà. Ẹ̀yin grandma ti fẹ́ máa sòjòrò, ẹ kàn máa ń kíra yín, ẹ̀ kí àwa o.
Ẹ káàsán, mo kí grandma, mo kí grandma UK, grandma Nàìjíríà, grandma Ghana. Mo kí gbogbo wọn pátápátá. Mo kí àwọn Alhaji àti DJ Babs. Ayé bọ̀bọ̀, mo kí everybody.
Yes, ma. Yes ma.
Fìlà ayé bọ̀bọ̀ yẹn ó ṣe pàtàkì o, Alhaji, ẹ lọ ṣe fìlà yín o.
Ó ti yé mi, ó ti yé mi.
Ẹ̀yin ìjòwú ayé bẹ̀bọ̀ mọ́ torí gbogbo gbàlẹ́ ń sọ̀rọ̀ fìlà ẹ̀.
Ó ti yé mi.
DJ Babs, ẹ lọ ṣe fìlà o.
Mama. Gbogbo ẹ ní máa ṣe.
Ẹ jẹ́ kí n bọ́ sórí ètò.
Yes ma.
Mo kí everybody o, mo kí gbogbo àwọn olóyè pátápátá.
Yes ma.
Ayé kò tọ́ wa, mo mọ̀ pé ó máa ṣe òtítọ́. Ó dẹ̀ máa kọ òótọ́ tó wà lẹ́nu àwọn èèyàn burúkú.
Bẹ́ẹ̀ni.
Òótọ́ yẹn náà la máa dúró lé lórí.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run dẹ̀ máa bá wa.
Àmín.
Àmín.
Mo kọ́ sọ̀rọ̀ lórí ọmọ tí ẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀. Wùmí ṣe baby shower. Ó ṣe baby shower.
Ok ma.
Fídíò ẹ̀ dẹ̀ wà. Fídíò ẹ̀ wà.
Ok ma.
Tẹ́ bá wo fídíò yẹn, Bella Shmurda ló ń lọ síwájú, ló ń lọ sẹ́yìn. Mohbad kàn rọra lọ dúró sí kọ́nà kan. Ó ń wo gbogbo wọn ni níjọ́ náà. He was not happy. Níjọ́ tó náà ṣe baby shower yẹn. Yes. Ó ń wò wọ́n. Sọ pé kò ṣe yẹn. Nǹkan tó kàn wá wà ń bẹ́ẹ̀ ni pé oyún tó lóun ní ní tòótọ́, rọ́bà ní Amẹ́ríkà ní rọ́bà tó fi ń ṣe oyún dáadáa tó máa dàbí natural. So anybody ò lè contend lórí ìyẹn. Then bá tún lọ sọ̀rọ̀ lórí DNA, it's a family law bí ìyálóde ṣe sọ. Ìyálóde, mo gbèdì fún ẹ o jàre, well done. Analysis ẹ máa ó máa ń bọ́ sí, ó dẹ̀ máa ń tọrọ dáadáa. It's all over the world ni ṣẹ́rí. Ní Amẹ́ríkà, wọ́n máa ń ṣe program kan tó ń pè ní paternity court. Ṣẹ́rí paternity court yẹn, wọ́n máa ń ṣe DNA dáadáa ń bẹ̀. Kò dẹ̀ sí ìdójútì kankan. Ìwọ ló lóyún o, ìwọ kọ́ ló lóyún. Ìwọ ló lọ́mọ rádà, ìwọ kọ́ ló lọ́mọ o. Wọ́n máa ṣe ẹni tó bá máa sunkún á sunkún. Counselor á dẹ̀ pẹ̀tù sí wọn níkùn wípé ah, ó lóun kọ́ lòun ní gbé lọ́fẹ́ ni tó ní, ó lóun lòun ní, ìwọ gbọmọ ẹ. Wọ́n ń ṣe dáadáa, kò sí tìjú, kò sí nǹkan kan bẹ̀. Àdẹ̀ sọ wípé kó lọ ṣe DNA kó fi lè mọ bàbá ọmọ. No ṣe bẹ́ẹ̀, but kí bàbá Mohbad lè ní power àti authority lórí ọmọ, kínú ẹ̀ lè dùn lórí ọmọ, káwọn kọ́mọ yẹn náà lè ní àlàáfíà. Tí bàbá Mohbad bá gba ọmọ láì ṣe gbogbo yẹn, tó bá ń lọ lọ́nà kan, máa sọ pé ẹ wo ọmọ àlè ló gbà o, ẹ wo ọmọ àlè, kọ́mọ yẹn náà dẹ̀ máa wá grow, kó máa sọ pé bàbá bàbá òun, ẹ gbọ́, ọmọ àlè lòun. That is the reason. And as at that time, ìwọ Wùnmí gan wàá ti dàgbà. Gbogbo nǹkan tó ṣe ń ṣe ń sìn nítorí wípé ojú ọmọge ló ṣe ń fakọgbé.
Nípa ojú ọmọ kékeré ni.
Tó bá máa fi dàgbà fún gbogbo nǹkan tá à ń sọ fún ẹ yìí, ojú títì yẹn ti máa pọ̀ jù. Ọlọ́run ò ní jẹ́ kó lọ pokùnso lórí ẹ̀, because kò síbi tó máa sá lọ all over the world. Nigerians wà ń bẹ̀. Wọ́n á sọ̀rọ̀ bá ọmọ yìí kí wọn náà lè flex ara ẹ.
Lọ́jọ́ iwájú náà ṣe sọ pé kò lọ ṣe, ó dẹ̀ ṣì dáǹsì tọmọ yẹn kékeré. In fact, èmi fẹ́ sọ fún wọn pé kán jọ torí Ọlọ́run, kán má gbọ́ ọmọ yẹn sórí afẹ́fẹ́ mọ́, kán má gbé síta, kán má máa ṣe gbogbo nǹkan tó ń ṣe. Wàhálà tó ń fún ọmọ yẹn ti pọ̀ jù. Ọmọ yẹn ò nísinmi, ọmọ yẹn ò nísinmi. Kán lọ fi sílẹ̀. DNA is a must. Kò sí bí nǹkan tí lọ́ọ̀yà òun náà ti mọ̀, lọ́ọ̀yà Fálànà gan ti mọ̀. Ṣẹ́rí àwọn lọ́ọ̀yà, ẹ jẹ́ kí n sọ secret wọn fún wọn yín. Wọn ò bá jẹ̀bi dọ́run, wọn ò ní gbà pa wọn jẹ̀bi. Wọ́n sì máa máa wá one corner or the other láti máa lọ, láti máa lọ one corner or the other, láti máa gbé ọ̀nà gbà títí títí pé kójú má ti àwọn lójú ti àwọn èèyàn kan o, lójú àwọn tó ń bá ṣẹjọ́ tó ń gba owó lọ́wọ́ wọn lọ́ máa máa wá kọ́nàkọ́nà láti máa lò. So ẹ fi bàbá yẹn sílẹ̀, Ọlọ́run á ṣèdájọ́.
Àmín, ẹ ṣe, grandma.
Wàhálà àdúrà ní kákan gbà fún bàbá Mohbad.
Ẹ ṣeun.
Tó bá gbé ọmọ ẹ ọkùnrin àdúrà síta pé báyìí ni nígbà tí wọ́n ti padà kọ́kọ́ ẹ kán tún múra, kán patẹ̀ kejì, kán di ẹrù lé lórí dáadáa.
Ẹ ṣeun, grandma.
Láti sọ yẹn kápẹ́ lẹ́nu kúrò ń bẹ̀.
Ẹ ṣe mọ̀.
Kán di ẹrù lé lórí dáadáa. Ọlọ́run wà ń bẹ̀ tó máa ṣe.
Bẹ́ẹ̀ ni mà.
Wùnmí, nǹkan tó bá wù ẹ́ kó máa ṣe, Ọlọ́run máa wá dájọ́ fún ẹ. Á dẹ̀ dá ní kúnkún kúnkún ni. QH Radio, àwa tá wà ń bíbà, family ẹ̀ aláyọ̀, family tó dáa, family tó gbọ́, family tó mọ òye, tó dẹ̀ mọ gbogbo nǹkan tó ń lọ nílùú all over the world ni wá.
Bẹ́ẹ̀ ni, mọ́mì.
Ẹ máa bẹ́tò lọ, Aláàjì.
Ẹ ṣeun mà, ẹ ṣeun, grandma.
Ọlọ́run máa dá wa lára.
Àmín mà, àmín.
Ẹ ṣeun.
Yes, ma. Ẹ jẹ́ kí yòókù di abala kejì lórí ètò yìí. Alájà Nímọ̀ṣàun wọn làwọn disagree pẹ̀lú orúkọ tuntun tá a fún Mr. Àfin o.
Ah, kí ló dé?
Wọ́n ní ṣé àrí pé àfin yẹn unique ni. Wọ́n ní bí àfin wọn ṣe dá dúró téńté yẹn gan-an, wọ́n ní ló dáa. Ó mì pé tó bá di lábala kejì lórí ètò, Mr. Àfin ló máa wá sọ pé ṣé ẹ máa lo àfin yín lọ àbẹ máa mú ayé kò tọ́.
Ayé kò tọ́, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀
Ẹ já máa lọ lé kádàgbére, ká pàdé lábala kejì. Ẹ wo àní pẹ́ padà o, láàrin nǹkan bíi 30 minutes àbí 45 minutes.
30 to 45 minutes.
Ẹ má kúrò ńbẹ̀, lágbára Ọlọ́run, àní pẹ́ tá a bá ní ká máa gbà kọ́ ìyá kan jókòó sí wa yìí.
Bẹ́ẹ̀ ni.
Ó yẹ já lọ.
Ǹjẹ́ ká máa fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n pè, gbogbo àwọn èèyàn mẹ̀sọ̀, gbogbo àwọn èèyàn ọlọ́pọlọ, gbogbo àwọn ìyá ìyá, bàbá bàbá, gbogbo àwọn ẹ̀gbọ́n tí wọ́n pè pátápátá pé ẹ ṣé àdúpẹ́ o. Lágbára Ọlọ́run, àwa la máa máa wá o, ẹ̀yin náà la máa máa dé bá. Àwa ní máa fi ohun burúkú ká máa fi júwe ara wa lágbára Ọlọ́run. Ohun rere la máa máa bára wa ṣe. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ó dìgbà kan ná, for now.
For now.
For now.
Èbó yín ni.
A ní pẹ́ padà dé.
Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tẹ́ yóò lólùfẹ́, á pàdé láìpẹ́ láì jìnnà. Quadri Hamzat òun náà ló kọ́ mi.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfi tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.